أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي، وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ونصلي ونسلم على هذا النبي البشير النذير، نبينا محمد صلى الله عليه وسلم، المبعوث رحمة للعالمين ولتتميم مكارم الأخلاق، وعلى آله وصحابته أجمعين. فأحينا اللهم على سنته، وأمتنا على ملته، واحشرنا في زمرته مع الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين، وحسن أولئك رفيقا. آمين.
آمين.
ثم أما بعد، فيا إخوتي في الله، إخوتي الأفاضل والأخوات الفاضلات، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A dá ọpẹ́ tó pọ̀ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba àlekè ọlá, ọba aláṣẹ, ọba ayé, ọba ọ̀run, ọba pàṣẹ wá, ọba adẹ́dá tó ní gbogbo ẹ̀dá tó dá, ọba tí máa ń ṣe tó fẹ́, ọba tí máa ń ṣe tó wù ú, tí kò sì sẹ́nìkan tí ó yẹ ẹ́ lọ́wọ́ ẹ̀rù. Ọlọ́run náà lọ́ba tá a fún lọ́pẹ́, ọba tó dá wa sí fi di àkókò ọ̀wọ̀ tá a wà nínú ẹ̀ yìí, ní èyí tó jẹ́ pé à ń fojú lọ́nà pé a fẹ́ gbàlejò, ẹ̀mí ń rò, ọkàn ń rò, àlejò ń bọ̀, àlejò ń bọ̀, àlejò ń bọ̀. Ọlọ́run wá ní kí àlejò yóò dé wá bá a pọ̀ lódùnú àtayọ̀. Ǹjẹ́ ẹ̀rí pé ó tó lọ́pẹ́?
Alhamdulillah.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó ní kí àlejò yóò bá wa pọ̀ lódùnú àtayọ̀. Mélòó mélòó àwa míì náà tá a retí bẹ́ẹ̀, ẹlòmíì ti bọ́ sálìkìyàmọ̀, ẹlòmíì àlìkìyàmọ̀ kọ́ ló bọ́ sí, ńbẹ ńlẹ̀ dókítà níbi tí ń ta tí ń ro, níbi tí wọ́n ti ń du ẹ̀mí ẹ̀. Ẹlòmíì bẹ́ẹ̀ kọ́ ni tiẹ̀, òun tiẹ̀ ó já sínú ẹ̀wọ̀n ayé ni, ọ̀rọ̀ tí ó mọ̀ dí ni wọ́n fi mú wọ́n gbé jù sínú túbú. Ẹ̀yọ́ máa ya mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, Ọlọ́run wá ṣe tiwa bẹ́ẹ̀. Ǹjẹ́ rí i pé àfi ká máa fi gbogbo gbàdúpẹ́ fọlọ́run? Alhamdulillahi rabbil alamin.
Rabbil alamin.
Ọlọ́run ò má ṣe gbọ́pẹ́ wa, mímọ̀ ṣe wa kọ́ ń dàkọ́lá dáa tó bẹ́ẹ̀, kì í sì ṣe pé ń máa ṣe la máa ṣe débi tó fi dá wa sí kọ́. Àwọn ẹni tó sì ní kọ́rọ̀ òun ó yí wọ́, kì í ṣe pé wọn ò dáa kọ́, kódà nú wọn míì dáa jù wá lọ, ṣùgbọ́n lérí ìfẹ́ àti àkọọ́lẹ̀ rẹ lérí wa lọ̀rọ̀ wa fi já sọpẹ́ báyìí, má ṣe gbọ́pẹ́ wa. Ọlọ́run ò bá máa ṣe àlékún kẹ́, àlékún gẹ̀rẹ́ bá máa ṣe fún ṣẹ́ńlá Ànábì wa Muhammad, afinimọ̀nà tòótọ́, ó ń tìjú ẹ̀dá, aláàánú èèyàn, ẹni tí ń fi tiẹ̀ lẹ̀ Fi gbọ́ tẹni ẹlẹ́ni.
Sallallahu alayhi wa sallam.
Ẹni tí ó kọ̀ àti ṣiṣẹ́ ẹlòmíì mọ́ṣẹ́ tiẹ̀ kó bá a lè bá wọnú ilé ọlá, ilé ọlá wàdìjọ́ kìámà.
Sallallahu alayhi wa
A mo máa nábì wa Muhammad aláàánú èèyàn, Ọlọ́run bá a ṣe àlékún kẹ́ àti gẹ̀ fún fi kárí gbogbo àwọn ará ilé ẹ̀ àtàwọn sàábé lápapọ̀.
Àmín.
Ǹjẹ́ èèyàn máa ya mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, kí ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ àti orí ajẹjẹ tán rẹ̀ kọ́lọ́n kó ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Ní báyìí, Ọlọ́run fi àánú rẹ̀ àti ìkẹ́ rẹ̀ fi kó wa jọ lónìí pẹ̀lú àwọn àfáà wa àgbà ni àwọn Sheikh wa Sheikh Shakir Yusuf, tí Ọlọ́run ní kí a jọ wá papọ̀ kátà náà mọ́lẹ̀ sínú àwọn ọ̀rọ̀ kan tó ṣe kókó fún ẹni Ọlọ́run bá ṣe ní mùsùlùmí ní oṣù yìí. Ǹjẹ́ lérí báyìí, àfáà wa àgbà yìí, Fadilati Sheikh Alimam, ẹ bá wa sálámà sílé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu.
Alhamdulillah, summa salatu wa salamu ala khayri khalqillah, sayyidina Muhammad wa ala alihi wa sahabihi ahlillah.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
A kí Ọlọ́run, a dúpẹ́ fún, a kí àwọn olótù wa tí wọ́n wọlé pẹ̀lú gbogbo ìdúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah. Alhamdulillah, alhamdulillah.
Torí tẹ́rú bá mọ núrò, ó gbọ́dọ̀ mọ dúpẹ́ fún Ọlọ́run ni. Èèyàn pọ̀ láyé tí wọ́n bẹ lọ́hùn lórí pé kí oṣù ọ̀wọ̀ yìí, oṣù àpọ́nlé yìí kó bá wọn láyé, tọ́lọ́hun ò kádàrá.
Ya Rab.
Bọ́lọ́hun bá wá ṣe tiwa, kì í ṣe mímọ̀ ṣe wa. Àwọn tọ́lọ́hun ò kádàrá tiwọn náà, àìmọ́ ṣe wọn kọ́, bí kì í bá ṣe wípé Ọlọ́hun kádàrá tiwa lérí fífẹ́, ó sì ṣàìkádàrá àwọn tọ̀hún náà lórí fífẹ́ ni. Àtọ̀rọ̀ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹni tí Ọlọ́run rán láti wá tún ayé ṣe, òun lọ́lọ́run rán láti wá tún ìwà wa ẹ̀dá ṣe, torí pé ìwà wa ò dáa. Ọlọ́run, ìkẹ́ ìgẹ̀ àánú Ọlọ́run bá wa ṣe ń tà Ànábì Muhammad.
Sallallahu
Gbogbo àwọn sàhábà tí wọ́n bá ṣiṣẹ́, àkí àwọn náà, àtọrọ fún wọn, fi wá kárí gbogbo àwọn bàbá bàbá wa nílẹ̀ yìí náà, àwọn àfáà wa tí wọ́n kọ́ wa, àti gbogbo àwọn tá a jàǹfààní ìmọ̀ lọ́dọ̀ wọn, àtọrọ ìkẹ́ ìgẹ̀ fáwọn náà lálìkìyàmà.
Àmín ya
Àwọn tí wọ́n kù láyé, ìkẹ́ ayé àtọrọ ẹ̀ fún wọn. Oṣù Ramadan náà tí wọ́n ń lọ báyìí, abẹ́lọ́hún oṣù àlùbáríkà ní kọ́lọ́hún ṣe lẹ́nìkọ̀ọ̀kan wa.
Àmín, àmín.
Ọlá ìpè méjì Ọlọ́run.
Àmín ya
Àwọn ọmọ ìyá wa tí Ọlọ́run fi ṣe déédéé ojú iléeṣẹ́ ta wà yìí, àtọrọ fáwọn náà.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ bàbá wa Alhaji Seifuddin Saka Àríkọ́ṣe.
Bàbá dáadáa.
Torí pé bàbá dáadáa ni bàbá wọn. Wọ́n sì wá kọ́ṣe dáadáa lára bàbá wọn. Wọ́n jọ bàbá wọn níbi ìmọ̀ náwó, ìmọ̀ tọrẹ.
Èyí àwọn ọmọ tí wọ́n dá kinní ilẹ̀.
Bẹ́ẹ̀ ni àwọn ọmọ tí wọ́n dá kinní ilẹ̀, wọ́n jọ bàbá wọn.
Allahu
Bọ́mọ bá sì jọ bàbá, kò gbọdọ̀ ṣe nílé ìmọ̀. Kọ́lọ́hún kí ọlùwọlá pé bàbá wa wọ́n lo ọlá wọn dalẹ̀, àwọn ọmọ náà Ọlọ́run jẹ́ kọ́lá tiwọn náà kó dalẹ̀.
Ya Rab, àmín.
Ọlá ìpè méjì Ọlọ́run.
Àmín.
Àwa tọrọ fún gbogbo àwọn tí ń wò wá látòkèrè, kọ́lọ́hún bá wa ṣe dáadáa fún yín. Bẹ́ẹ̀ náà la kí gbogbo àwọn òṣìṣẹ́ wa tí wọ́n ń gbé wa sáfẹ́fẹ́ tẹ́ fi ń rí wa wò, Ọlọ́run kó bá wa fàlùbáríkà síṣẹ́ tiwọn náà.
Àmín ya Rab.
Ọlá ìpè méjì Ọlọ́run.
Àmín ya
A dá ọ̀rọ̀ padà fún àwọn ustaz wa, kí Ọlọ́run mọ́ṣẹ́ ìbá wa ṣe dáadáa fún wọn.
Hayakumullah. Naam. Èyí tí a kọ́kọ́ gbé tá a gbé yẹ̀wò, oṣù Ramadan, ọba oṣù, òun lọ́lọ́run fi ṣe adé lérí gbogbo àwọn oṣù yòókù. Ramadan ń jẹ́ Ramadan nítorí ká bàa lè máa lékún ní ìbẹ̀rù Ọlọ́run. Ẹ wá rí i pé nínú àwọn iṣẹ́ gbòógì táyì fi jáfara nínú oṣù tá a wà nínú èyí, iná ní àwọn èmi làwọn náfìlà, pàápàá jùlọ náfìlà pọ̀. Ẹ rí apè kan ní àtàrọ̀wéè, èyàn ni ti aṣámú. Àwọn kan bẹ tá à ń pè ní ìrun aṣámú. Bẹ́ẹ̀ náà tún ni nínú àwọn àǹfààní tí tó ń bẹ fún oṣù yìí, bó bá tún wá ṣe sáà, á ní náfìlà kan tó ń bẹ tá à ń pè ní àtàhájùd. Lẹ́yìn tàhájùd yẹn, àwọn náfìlà yìí àti èyí tá a ti mọ̀ ní náfìlà àgbà, láwọn náfìlà tá ànábì fi mọ̀ wá, láwọn èyí tá a ti máa ń tẹ̀síwájú ká tó kí àwọn ìran ọ̀ranyàn, àtàwọn míì tá a tún máa ń fi ń lé ìran ọ̀ranyàn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí àti wítìrì gan, gbogbo ẹ̀ náà ń papọ̀ mọ́ iṣẹ́ tá a fi ń wá ojú rí Ọlọ́run, iṣẹ́ tá a fi ń kó gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ èrè dání. Bọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀, àfà, yóò sì dá kí ẹ ní bá wa ń ṣó nínú aṣámú pé kí là ń pè ní ìrun aṣámú náà gan, àǹfààní ò ní bẹ́ẹ̀ fún wa.
Alhamdulillah wassalatu wassalamu ala khayri khalqillah.
Sallallahu alayhi wa sallam.
Aṣámú òun ni ìrun tí ó gbajúmọ̀ nígbà tí Ramadan bá ti wọlé, tí gbogbo wa máa ń sábà ta máa ń kí.
Masha Allah.
A pè ní tarawih nínú tírà nítorí pé ìrun kan ni tí a máa ń kí sinmi, kì í ṣe ìrun tá a máa ń dàpọ̀ wì lẹ́ẹ̀kan náà, torí a máa rí àwọn kan nínú aṣámú wọn lẹ́yìn Fatiha lẹ́ẹ̀kan náà, múdíá màtá ni láti pé láàrin ìṣẹ́jú mélòó kan aṣámú rákà 11 tàbí 13 wọ́n ti parí ẹ̀ láàrin ìṣẹ́jú 5 síra wọn, wọ́n ti mọ̀ lọ́la. Kò rí bẹ́ẹ̀. N tí ń jẹ́ aṣámú nú èdè òun náà ni al-istiraha, n téèyàn ó mọ kí tí ó farabalẹ̀ kí, tí ò ní kánjú, Tó yá sí pé tó bá kí yóò ní sinmi.
farabalẹ̀ kí, tí ò ní kánjú, Allahu Akbar.
N tí ń jẹ́ aṣámú nìní.
Allah.
Àwẹ̀ Ramadan bá ti dé náà láṣámú mọ́ ń dé.
Inshallah.
Ànábì wa Muhammad Òun lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní kí aṣámú nù gbèsè ayé ẹ̀, torí pé kò sí nǹkan kan lójú ọ̀nà ẹ̀sìn tá a wà yìí tá a mọ̀ nǹkan kan nípa ẹ̀ lẹ́yìn Ànábì Muhammad.
sallallahu alaihi wasallam. Ya Rabb. Sallallahu alaihi
Ẹ̀rí pé ó sọ fún wa wípé sallu kama ra'aytumuni usalli, bẹ́ẹ̀ bá kírun èmi ni kẹ́ ẹ wò kọ́ṣe kẹ́ fi mọ báwo lẹ́tì kí.
sallallahu
Gbogbo ẹni tí ó bá wá kí aṣámú nínú oṣù tá a wà yìí, dandan ni kó wo Ànábì kọ́ṣe, torí pé Ànábì wa Muhammad nínú aṣámú ẹ̀ tí máa ń kí, inú ẹ̀gbà wá tí wọ́n gbà wá láti ọ̀dọ̀ àwọn ìyàwó ẹ̀
sallallahu alaihi wasallam. Aisha.
Aisha, aṣámú yìí wọ́n jẹ́ ó yé wa wípé Ànábì ó ti sọ fún wa wípé sọ̀látù layl mathna mathna, ìrun téèyàn bá fẹ́ kí lóru, tó bá fẹ́ kí lẹ́yìn ìṣáì àkọ́kọ́ nìyẹn.
Sallallahu alaihi
Aṣámú ó bẹ̀rẹ̀ lẹ́yìn pé tá a bá kí ìṣáì bùṣe, èèyàn gbọ́dọ̀ wo àkókò ìṣáì, àkókò wo ló wọlé. Àwọn míì nítorí pé wọ́n fẹ́ kánjú láti kí aṣámú ni, wọ́n fẹ́ ṣe ètò fún àkókò pé kí ìṣáì kó wọlé dáadáa, wọ́n bá ti ṣínú lẹ́ẹ̀kan náà, wọ́n wọ àsìkò díẹ̀, wọ́n rọlù láà, kò rí bẹ́ẹ̀. Aṣámú mọ́ ń wá lẹ́yìn ìgbà tá a bá kí ìṣáì bùṣe. Bàbá wa kí ìṣáì bùṣe, tá a fẹ́ kí aṣámú, á kí aṣámú ni. Ànábì wa Muhammad tó bá fẹ́ kí, wọ́n sọ fún wa wípé yóò kí mẹ́rin. Bọ́ bá kí mẹ́rin, ó kí méjì, ó sálámà, ó kí méjì, ó sálámà. Níbi pé àdísì pé wọ́n ní ànábì kí mẹ́rin ni, àgbọ́ yóò sí ń bẹ̀ fáwọn míì. La fi ń rá àwọn míì lónìí tó yá sí pé nu aṣámú wọn, wọn ó mọ kí mẹ́rin papọ̀ pẹ̀lú sálámà ẹyọ kan. Ara wọn tí wọ́n ń kí bẹ́ẹ̀ lónìí tí ò sì bá súnà mu. Ànábì Muhammad yóò kí aṣámú rákà méjì, yóò sálámà, yóò tún kí rákà méjì, yóò sálámà. Bọ́bọ́ wá kí bẹ́ẹ̀, yóò sinmi díẹ̀. Bọ́bọ́ wá sinmi bùṣe, yóò tún dìde, yóò kí rákà méjì, yóò sálámà, yóò tún kí rákà méjì, yóò sálámà, yóò tún sinmi kó tó di pé ànábì ọmọ wa tẹ̀síwájú.
Sallallahu
Ntí ń jẹ́ aṣámú nìní téèyàn ó farabalẹ̀ tí yóò fi kí aṣámú ẹ̀ dáadáa. Kọ́lọ́hún kí ọmọ ṣàì kún wa lọ́wọ́.
A kí àfa wa pẹ̀lú ogunlọ́gọ̀ àlàyé tí wọ́n ṣe fún ayé. Ọlọ́run ọba san ilé san olóore, làákàyè tá a fi ń gbé kalẹ̀, Ọlọ́run níjẹ́ ó dàrú. Gẹ́gẹ́ bí àlàyé tẹ̀ ṣe ni pé ẹ̀nà ànábì ní sọláàtù layli mathna mathna, méjì méjì méjì. Kódà iná ló mú àwọn èèyàn fi ní ńgbà àwọn àfọ oníṣẹ̀ríà tán fẹ́ jẹ́ kó yé wa, wọ́n ní kò fẹ́ẹ̀ sí náfìlà tá a lè yàn nínú òru kó sáà máa jẹ́ méjì méjì méjì, pàápàá jùlọ bí ààwẹ̀ bá wá dé tó di talásámú yìí, ó lè pọ̀ ju òǹkà tí ànábì ṣe tá a mọ̀. 11. Hadith gbé wá bẹ́ẹ̀ lè tó farabalẹ̀. Ẹ̀rí ìyàwó Aisha náà ló gbé wá, Ọlọ́run bá wa yọ́nú sí i. Ó ní kánà Rasulullah sallallahu alayhi wa sallama yusalli mina al-layli 10 raka'atin yusallimu min kulli ithnatayn. Ànábì a máa yan náfìlà 10, yóò máa wá sálámà lérí méjì méjì méjì, thumma yutiru biwahidatin, yóò wá fi wítìrì fi gbẹ̀yìn ẹ̀ tí ń jẹ́ 11. Riwaya míì náà tún wá gbé wá bẹ́ẹ̀ Tí wọ́n ní ìgbà míì ànábì a máa kí bẹ́ẹ̀, àti irun yìí àti wítìrì gbogbo ẹ̀ mọ́ wá dúndùn 13. Ìbá bí àfáà mi pé lérí 13 ànábì náà, a bá wá rí ẹni tó yan náfìlà ju 13 lọ, tó yan náfìlà ju 11 lọ tá a mọ̀mọ́ ànábì, sóńtọ̀ òun níṣẹ́ ẹ̀sìn sí ni àbí ó dáa àbó wọlé? Bá a bá wá ló wọlé, ta làwọn fi tiwọn nìfi jọ sáàrí ibìkan ṣàfitì ẹ̀ sí pé àá ẹ wo sàábé báyìí nínú àwọn sàábé tá ànábì ní aleikum bi sunnati wa sunnatil khulafa'i ar-rashidin al-mahdiyyin. Ẹ bala ìbá ń bẹ́ ń tòsí lọ́dọ̀ yẹn, jẹ́ kí á jàǹfààní ẹ̀.
Kò sí láì fi ní tí à ń pè ní sunna tá a fẹ́ ṣe, tá a fẹ́ fi wò kọ́ṣe ànábì Muhammad nínú àwọn náfìlà òru.
Sallallahu alaihi wasallam.
Ẹ rí i pé ànábì yàtọ̀ sí 11 tàbí 13 ni ọ̀rọ̀ ànábì tó sọ wípé sọ̀látù layli mathna mathna, Ọ̀rọ̀ yẹn òun ló ṣe kókó jù, òun ló ṣe kókó jù, torí pé méjì méjì tánàbí wí ni kò fi àlà sí pé méjì méjì náà gbọdọ̀ jẹ́ iye báyìí.
Sallallahu alayhi wa sallam. Masha Allah.
Ń lọ fa sábàbí tó ta fi rí àwọn èèyàn inú àwọn sọ̀hábà ànábì tí wọ́n sọ pé lẹ́yìn ìgbà táwọn dé, wọ́n rí i pé ó yẹ káwọn tún gbìyànjú, káwọn tó fi gbìyànjú fi kún ìgbìyànjú, gẹ́gẹ́ bí bàbá wa sọ̀hábíyù Sayyidina Umar radiyallahu anhu, nígbà tí ó dé, òun sọ aṣámú kíkí, ó sọ di 23 tí máa ń kí ẹ̀rí, nítorí pé iṣẹ́ àṣegbaládá níwájú Ọlọ́run ni. Bọ́ bá ti ṣe bẹ́ẹ̀ náà ló fi gbaládá.
Masha Allah.
Ó sọ ọ́ dà bẹ́ẹ̀ ọlá pé ó rí i pé oníṣẹ́ ńlá Ànábì Muhammad kò fi ààlà sí masna masna, méjì méjì náà ní náfìlà òru téèyàn lè máa yan.
Sallallahu alayhi Allahu
Ọba yan méjì, ó sinmi, ọba yan méjì, ó sinmi. Iye méjì tó alẹ́ rẹ́ni tí ó yan 100 arínú àwọn èèyàn tí wọ́n yan náfìlà 100 lóru kílẹ̀ tó mọ́. Bẹ́ẹ̀ náà lára àwọn tí wọ́n yan 41, àrí àwọn èèyàn. Bí kálukú bá ṣe lágbára mọ́ náà ni yóò fi yan náfìlà òru.
Masha Allah.
Kọ́lọ́hun mọ́ṣá ìtì wá lẹ́yìn.
Àmín, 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 àmín ya Rabb. Adúgbò lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run bá aṣàlékún kí àtìgẹ̀ fún akọ́nilẹ́kọ̀ọ́ àgbà eyín Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Naam, lára àwọn hadith tí àwọn ẹni Ọlọ́run tí wọ́n fi mọ̀ wá, ẹ̀rí ara ẹni tó jẹ́ ká mọ̀ pé àná Muhammad a máa sábà yan náfìlà 11.
Sallallahu alaihi wasallam.
Hadith yìí wá láti ọ̀dọ̀ ìyá wa Aisha, ó ní ma kana Rasulullah sallallahu alayhi wa sallam yazidu fi Ramadana wala fi ghairihi ala 11 raka'a. Kìí ṣàṣà ànábì pé ńgbà tí Ramadana wa bá dé, kí ànábì kó tún máa wá yan náfìlà, kó máa wá pọ̀ lọ rẹpẹtẹ ju 10 lọ pẹ̀lú wítìrì tí máa ń fi kún tí ó fi di 11. Bọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀, bóòlù ànábì ṣe wá ń kí àfáwa tó wá jẹ́ pé a tún wá gbọ́ lẹ́nu ìyá wa Aisha tó ní anna nabiyya Allahi sallallahu alayhi wa sallam, anábì Ọlọ́run èyí wa anábì Muhammad tí ń jọkọ̀ tòun, kana yakumu mina layli hatta tatafattara qadamahu. Anábì yan náfìlà lóru títí ó di ń tẹ́sẹ̀ rẹ̀ wú bìntìbìntì, ẹsẹ̀ anábì méjèèjì wú gèlètè. Aisha wa sọ fún anabi wa yìí ó pé lima tasna'u hadha ya Rasulullah, irọ́ òjíṣẹ́ Ọlọ́run, ó ṣe wá kóra rẹ̀ sínú wàhálà tó tó báyìí, kí ló fà á? Ní ìtòsí jẹ́ pé qad ghafarallahu laka ma taqaddama min zambika wa ma ta'akhkhar. Ó yìí ṣe ẹlẹ́ṣẹ̀ bí irú àwa yòókù, èyí tí ó jẹ́ṣẹ̀ ní àtìsíwájú àbí àgbẹ̀yìn ṣe lẹ́ṣẹ̀, Ọlọ́run ní gbogbo ẹgbẹ́ àlèmí Ọlọ́run ti ṣe àforíjì rẹ̀ fúnra ànábì. Kí ló tún wá lè mú ẹ ṣe náfìlà títẹ̀sẹ̀ rẹ̀ ó fi wú? Èsì tí ànábì wá fún ìyá wa ń jọ́ náà ni pé afala uhibbu an akuna abdan shakura. Ǹjẹ́ bọ́lá bá tiẹ̀ wá tètò tèmi ànábì bẹ́ẹ̀ pé kò sẹ́sẹ̀ lọ́rùn mi, yóò tà sí ẹ̀sìn dá kóun fi àlàáfíà náà fi dúpẹ́ fọlọ́run, yóò da pípọ̀ kóun jẹ́ ẹrú tí ó mọ̀ọ́rẹ́ fọlọ́run. Lérí ọ̀rọ̀ yìí papọ̀ mọ́ bá àwa tò ní ìṣe wa ń kí aṣámú, kí lẹ rí sí i? Sáà nábì náfìlà mẹ́ta 13 11 náà ló kí, báwo ló akitẹ́sẹ̀ fi wú?
Àlàyé tí ń bẹ ń bẹ, ẹ jẹ́ kí a tún gbọ́.
Mo kí òṣàzù wa.
Hayakumullah.
Kọ́lọ́hun kí ó bá wa ṣe dáadáa fún yín.
Àmín ya Rabb.
Na ẹ rí i pé inú hadisi tí ẹ̀ ń kà látẹ̀kan tí Aisha gbà wá, ó ní kánà Rasulullahi sallallahu alayhi wa sallam yusalli mina layli ashara raka'atin yusallim min kulli isnatayn summa yutir biwahidatin.
Bẹ́ẹ̀ni, alayhi
Ó wá sọ wa qalat radiyallahu anha, ó ní man kana yazidu fi Ramadan wala fi ghairihi ala ihda ashara raka'atin. Ó sọ bẹ́ẹ̀, yusalli arba. Ó wá parí ẹ̀, ó ní fala tas'al an husnihinna wa tulihinna.
Sallallahu alayhi wa sallam.
Nítorí kíni?
Sallallahu alayhi wa sallam.
Ibi tó parí ẹ̀ sí ni ó jẹ́ àmọ́ pé n tó fa sábàbí tẹ́sí ànábì Muhammad tó fi wú tí Aisha fi ń béèrè pé ah, ṣé bọ́lọ́hun ti fẹ́rí gbogbo ẹ̀ṣẹ̀, Ọlọ́hun ti fẹ́rí ẹ̀jì yẹn, wàhálà olóò tó wá ń ṣe báyìí títí ẹsẹ̀ fi wá ń wú?
tó fi wú
La ó ní òun gbọ́dọ̀ dúpẹ́ fọlọ́hun. Kí n tó lọ bí tí mo ń lọ, lára ìdúpẹ́ fọlọ́hun ni òun ló mú àwọn sàhábà táwọn náà fi sún náfìlà tí wọ́n fi sún síwájú, tí wọ́n fi tó fi pọ̀ ju tànábì Muhammad lọ. Àwọn náà fi ń dúpẹ́ fọlọ́hun ni, torí èèyàn gbọ́dọ̀ máa dúpẹ́ fún Ọlọ́hun. Ó wá ní fala tasalan husnihinna wa tulihinna, má béèrè nípa pé báwo ni ànábì, báwo ni náfìlà ẹ̀, báwo ló ṣe yáyì ẹ̀ tó. Ìwọ náà gbọ́dọ̀ mọ̀ pé kò sẹ́ni tó mọ̀ nǹkan yáyì tó ànábì Muhammad Kò sẹ́ni tó mọ̀ nǹkan ṣe dáa tó ànábì Muhammad Má fi ànábì fi wówó tó ń kánjú lérí náfìlà ànábì ò ní kánjú, ó farabalẹ̀, ó farabalẹ̀, torí pé ìwọ náà ti rí pé ànábì kọ́ wa pé ìrun téèyàn bá fẹ́ kí, ó gbọ́dọ̀ kí pẹ̀lú gbogbo ohun tí ń jẹ́ ọ̀wọ̀ àti al-khushu', ó kí pẹ̀lú farabalẹ̀, ìpáyà Ọlọ́run.
sallallahu alayhi wa sallam. sallallahu alayhi wa sallam. sallallahu alayhi wa
Ànábì a máa kí, yóò farabalẹ̀, yóò ka gbogbo ohun tó fẹ́ kà dáadáa, ó sì kọ́ wa lẹ́kọ̀ọ́. Tí wọ́n nìkan bá ń bẹ, o lè fi Kùránì odidi kan, o lè fi yan náfìlà. Ànábì rí pé òun nìkan lòun ń bẹ, òun ò fẹ́ kó fìtínà bẹ́ẹ̀ nìkan, ó sì mọ agbára rẹ̀ níwájú Ọlọ́run náà ní fi máa ń farabalẹ̀, yóò yan náfìlà yìí dáadáa, yóò pẹ́ ní dúró, ló fi ní fala tas'al an husnihinna wa tulihinna. Yẹn já sí pé ìrun náà máa ń da, ó sì máa ń gùn dáadáa. Gúngùn ni òun ni máa ń jẹ́ kí ẹsẹ̀ Ànábì wa Muhammad kó wú, tíyàwó ẹ̀ fi ń bí pé kí ló fa sọ́wọ́ bí tẹ́sẹ̀ ẹ̀ fi ń wú, tòun ti bọ́lọ́hun ti ṣàforíjì fún ẹ. Ọ̀rí pé àwa lóde ayé tá wà yìí nísìnyí, bó wá já sí pé àwa lọ́lọ́run sọ fún pé mo ti foríjì ẹni, àmọ̀jó àmọ̀yọ̀ ni. A ní mọ̀ pé lẹ́yìn àforíjì àṣọ tó kan pé kéèyàn dúpẹ́ fọlọ́run.
Dáadáa.
Ẹ̀kọ́ nù ni. Gbogbo oore tọ́lọ́run bá ṣe fún ẹ, n tó kàn lẹ́yìn oore ni òun náà ni kò mọ̀ dúpẹ́ fọlọ́run. Afala akuna abdan shakira shakura, ṣé kò yẹ kí n jẹ́rú tí ó mọ̀ dúpẹ́ fọlọ́run ni?
Ọlọ́run kò ṣe wa lẹ́rú tí Sallallahu alaihi.
tí ó mọ̀ dúpẹ́.
Akí bàbá wa Sheikh Shakir lérí ogunlọ́gọ̀ àlàyé tí wọ́n ṣe yìí. Naam, a rí pé àwọn kan wọn a máa ní aṣámú ò jẹ́ nǹkan kan, aṣámú ò jẹ́ nǹkan kan. Kí n tó máa tẹ̀síwájú, àfáwà Sheikh Shakir, kí ni ìdájọ́ aṣámú kíkí?
Lóòótọ́ ìdájọ́ aṣámú, mo kí àwọn ìmáàmù wa ẹni ọlá, ẹni àpọ́nlé. Ìdájọ́ aṣámú kíkí, gbogbo wa náà ni a mọ̀ pé sunna anabi Muhammad ni aṣámú.
Sallallahu alaihi wasallam.
Níbi títí ń bọ̀.
Ajá sí pé anabi kí aṣámú rí.
Anabi kí aṣámú, anabi kí, torí pé ìgbà tánabi ó bẹ̀rẹ̀ aṣámú, gẹ́gẹ́ bá a ti gbọ́ tí a kà á, òun ni pé nígbà tí Ramadan dé, tí wọ́n pàṣẹ Ramadan fún anabi sallallahu alayhi wa sallam, tí ń gba Ramadan, anabi rí pé lára pé ó yẹ ká tún mọ ṣojú kòkòrò oore síwájú Ọlọ́run, lànàbí fi rí pé kì í ṣe pé ká gba àwẹ̀ ní ọ̀sán nìkan, bílẹ̀ bá ṣú ká tún súnmọ́ Ọlọ́run pẹ̀lú àwọn nawafil. Lànàbí fi dá aṣámú kíkí tàǹkì, ànábì fi dálẹ̀ nígbà náà. Ní òru àkọ́kọ́ tí ànábì tí ó dá aṣámú lẹ̀, tó bẹ̀rẹ̀ aṣámú, táwọn jàmá àwọn sàábé wọ́n sì jẹ́ nìkan tó já sí pé wọn kì í sábà rí pé ànábì ń ṣe nǹkan kan kí wọ́n máa wò ó níran lásán pé ànábì láà, wọn á mọ pẹ̀lú ẹ̀ níbi tí bá ń ṣe ni, torí wọ́n rí pé ànábì wa Muhammad kò ní ṣe nǹkan kan bí kì í bá ṣe wípé Látọ̀dọ̀ Ọlọ́run ló ti ń ṣe é. Ànábì wọ mọ́sálásí níjọ́ ní láti kí aṣámú. Bó ti wọ mọ́sálásí bẹ́ẹ̀ náà ni ọ̀gọ̀rọ̀ àwọn tí ń bẹ ń bẹ̀ wọ́n pẹ̀lú ẹ̀ láti bá kí aṣámú. Níjọ́ náà ànábì kí aṣámú náà pẹ̀lú wọn, ó kí ní rákà 11 gẹ́gẹ́ bá ti wí. Nígbà tí ó di òrùjọ́ kejì, ànábì wá. Àmọ́gbà tánábì wá lórújọ́ kejì, ànábì rí pé àwọn tí wọ́n bá òun kí aṣámú lánàá pẹ̀lú àwọn tí wọ́n wá lónìí, àwọn tòní ti tún pọ̀ ju tàwọn tàná lọ. Àwọn tí wọ́n bá kí lánàá, wọ́n ti lọ fún àwọn tí bí níròyìn pé ẹ wá mọ́sálásí lánàá, àwa jàǹfààní tẹ̀yìn ò jẹ. Torí pé ànábì wá mọ́sálásí akí aṣámú, ó wá di pé ní alẹ́ ẹjọ́ kejì àwọn èèyàn pọ̀ ju alẹ́ ìjọ àkọ́kọ́ lọ. Ànábì sì fi wọ́n kírun. Ìgbà tó di alẹ́ ẹjọ́ kẹta, àwọn èèyàn tún wá, ànábì fi wọ́n kírun. Ó wá dalẹ́ ẹjọ́ kẹrin, wọ́n retí pé Ànábì wa Muhammad yóò wá, ànábì ò wá. Wọ́n retí ànábì, ànábì ò wá. Wọ́n sì sábà máa bẹ pẹ̀lú ànábì kí wọ́n máa béèrè pé ànábì, nǹkan báyìí kí ló fa sábàbí? Wọ́n á bi ànábì pé a retí lánàá àárín yìí, irun ta kí ní ìjẹta, a kí ní àná, a retí yín lónìí kẹ́ wá kírun fún wa, àárín yìí. Ànábì wa ń sọ fún wa pé bẹ́ẹ̀ ni ìwá kò ní sábàbí kan tí ń fi wá tí kì í bá ṣe wípé irun yìí mi ń fẹ́ pé ká mọ kí bá a ti ń kì yìí kọ́ mọ́ bá wa di ọ̀rọ̀ yàn mọ́ wa lọ́wọ́ tágbára wa ò ní lè gbé mọ́. Torí pé Ànábì wa Muhammad aláàánú ní, kana bil mu'minina Rahima. Ọlọ́run ròyìn ẹ̀, Ọlọ́run fi rahama ó fi ròyìn ẹ̀. Aláàánú ni, kò fẹ́ni tí yóò jẹ́ ìnira, tí yóò fa ìnira fáwọn sàhábà rẹ̀ lọ́fà sọ́wọ́ àbí tánàbí wa Muhammad tó fi sápamọ́ tí kò wá mọ́. Ànábì wa Muhammad ó kí aṣámú. Báwa náà bá ń kí aṣámú lónìí, àwòkọ́ṣe látara Ànábì wa Muhammad. Kí ìkẹ́ àti ọlá Ọlọ́run kó ṣe ní ti Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam. A kí àwọn àfa wa Ẹniọlá, ẹ kú àlàyé, ẹ kú àlàyé, ẹ̀san rí tí ń bẹ́ẹ̀ mẹ́ Ọlọ́run bá a san fún yín.
Àmín, àmín, imam.
Àlàyé tẹ́ ẹ ṣe yìí bẹ́ẹ̀ ni hadisa Ànábì wa Muhammad tó lẹ́sẹ̀ ńlẹ̀ ni. Kódà ìyá wa ló gbà wá láti ẹnu ìyá wa Ummul Mu'minina Aisha ni. Òun ló jẹ́ kó yíya pé anna Rasulullahi sallallahu alayhi wa sallama kharaja dhata laylatin min khawfi al-layl, min jawfi al-layli fasalla fil masjid fasalla rijalun bi salatihi. Gẹ́gẹ́ bí àlàyé tẹ́ ṣe, ànábì jáde lọ kí àṣírí apá kan àwọn èèyàn lóòótọ́. Wọ́n wá tó sẹ́yìn ànábì wá àjàǹfààní lẹ́yìn ọ̀gá wa. Fa asbaha an-nasu fatahaddathu, ń gbalẹ̀ wá mọ́ àwọn ẹni gẹ́gẹ́ bí àlàyé tẹ́ ṣe o. Ànádùn aláǹfààní àti tò sẹ́yìn ọ̀gá wa láyé náfìlà nínú oṣù ọ̀wọ̀ tá a wà náà yìí. Fashtama aktharu minhum, ńgbà tí ó bá gbà tó tún á dijọ́ kejì, àwọn tó tún pọ̀ ju àwọn ẹni àná lọ. Àwọn náà bá tó tò sẹ́yìn ànábì, wọ́n kúkú kí o. Ńgbà lẹ́ tún mọ́ gbogbo wọn tún polongo èyí ni. Àsámú dùn lánàá. Àwọn èèyàn kí bẹ́ẹ̀ ni wọ́n tún kí tijọ́ kẹta ní gbogbo ojoojúmọ́ tí wọ́n ń kí nílẹ̀ ròǹbù àyà. Fakaraja rasulullahi fasalla bi salatihi falamma kanat al-laylatu ar-rabi'a. Ńgbà tó wá di òru kẹrin o, anjaza al-masjidu an aliha. Jàmá bu àyà bíbá bíi pé wọn ò tiẹ̀ lè wọn mọ́sálásí ò lè gbà wọ́n ni. Mọ́sálásí kò lè gbà wọ́n níbi wọ́n pọ̀ tí níbi tí òǹkà wọn dé. Hatta kharaja, lànàbí wá jáde. Ànábì ò jáde sí wọn ní òru náà, àmọ́ ńgbà tó wá di ìrun àsùbá, ànábì jáde li salati subhi láti fẹ́ fi wọ́n kí ìrun àsùbá. Falamma qada al-fajr, ńgbà wọn wá yanjú èyí, akbala ala nas, ànábì wá jáde sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ̀nyí o. Ó wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ nígbà tó jẹ́rìí pé kò sọ́ba kan àyàfún òun nìkan, tó dúpẹ́ fọlọ́hun. Ó ní tó ẹ̀yin ti tèmi, mo ní ọ̀rọ̀ ọba yín sọ o. Ànábì ní fa innahu lam yakhfa alayya makanukum. Bẹ́ẹ̀ ṣe rí, mo mọ ipò ẹnìkọ̀ọ̀kan yín, mo mọ ìfẹ́ tẹ̀sí nísẹ́sìn.
Sallallahu alaihi wasallam.
Ń pè mọ tí ń ṣẹlẹ̀ kọ́ o, èmi ànábì dá gbogbo ẹ̀ mà. Mo mọ̀ pé oyin o, mo mọ̀ pé ẹ fẹ́ràn pé ń tèmi ànábì bá ṣe, ẹ̀yin náà máa ń fẹ́ gbìyànjú àti ṣe. Làkínní ṣùgbọ́n ọ̀rọ̀ náà ní ṣùgbọ́n nu sẹ́ẹ̀rẹ́ mi ànábì, khashitu an tufrada alaykum, ẹ̀rù ní màmí kíkiní má bàa wá di ọ̀ràn yàn lẹ́yìn lórí. Fataji zuwaniha, bó bá dọ̀rọ̀ yàtọ̀ àtún ara wọn kan Ẹ̀ wọn ò ní gbé.
Agbára ò ní gbé mọ́.
Àwa tò ní ìlànà bí sọ̀rọ̀ sí.
Allahu Akbar.
Náfìlà mélòó là ń yàn tó ti pọ̀ jù níbi náfìlà yẹn, àfáà mi, àti bẹ́ẹ̀ ni gángan lọ́lọ́run fi ṣe buhaya alibarika fún iṣẹ́ ńlá ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Náfìlà ànábì yìí fi ṣeré.
Wallahi.
Ẹ wo àyà Quran, Ọlọ́run ní akimi sọláta liduluki shamusi ila gọ́sàkì layli wa Quran alfajr inna Quran alfajiri.
Kana mashhuda.
Ànábì bó ṣe dáa tó tòun ti gbogbo àwọn ìbàdàt àṣẹni tọ́lọ́run pa fún.
Sallallahu alayhi wa sallam.
Máa kírun, pàápàá jùlọ bó bá ti wá di pé oòrùn bọ́ sí àtàrí, tí ń jẹ́ pé ilẹ̀ ń ṣúbọ̀, tí magribi ti kọjá ni, máa kírun liduluki shamsi ila gasakil layl, ó máa wá kí lálẹ́ náà bẹ́ẹ̀ fi dìgbà tí òru náà ó bora bírímù bírímù.
Allahu akbar.
Wa Qur'an al-fajr, bẹ́ẹ̀ sì ni kò sí ẹ̀yẹn kó má di ẹ lọ́wọ́, máa dìde kírun àṣùbà, kí ìrun àṣùbà rẹ, kùránì tó ké mbẹ kó lálàáfíà, nítorí òun ní nọ́mbà lára. Inna Qur'an al-fajiri kana mashuda. Kéèyàn wá kí ìrun àṣùbà dáadáa á kọ́ra. Ìdí ni tó fi jẹ́ pé gbogbo ìmáàmù bá a bá tiẹ̀ ń kánjú kí àwọn àrùn yòókù, ìrun àṣùbà ó ní láti tí ó sì gùn Látara àǹfààní àyà yìí, àwọn màlẹ́kà wọn a máa wá, màlẹ́kà ọ̀sán, màlẹ́kà alẹ́, wọn a máa wá jẹ́rìí pé àwọn èèyàn yìí ń kí alukuran, àwọn èèyàn yìí wọ́n ń ṣe ntọ́lọ́wọ́n bá fẹ́, wọn a máa wá jẹ́rìí sí ìrun àṣùbà ní kíké pẹ̀lú alukuran tó farabalẹ̀ lẹ́yìn fi kí kuran àìké kuran ní kékúké.
farabalẹ̀ yóò gùn díẹ̀.
Lẹ́yìn àyà yẹn, ṣé wù mí, Ọlọ́run wọn sọ fún ànábì pé wa mina layli fatahajjad bihi nafilatan lak. Bó bá tún wá di òru o, ká tó máa bá a bọ̀ wá, àfáà mi, ìyàtọ̀ fẹ́rẹ́fẹ́ tí bá ń bẹ ń bi kìyàmù leil àti atahajud, ẹmu wá sétí ìbò ara wa ká lè jàǹfààní ẹ̀. Ṣé nǹkan kan náà ni àbí wọ́n yàtọ̀ díẹ̀díẹ̀ síra wọn? Ńgbà tá a bá ní kìyàmù leil tá a sì ní tahajud, ìyàtọ̀ tí bá ń bẹ ń bẹ, ẹ jẹ́ kí á mọ̀ á.
Ọpẹ́ ni fún Ọlọ́run, a kí àwọn ìmáàmù wa, kọ́lọ́run jẹ́ kí a rí yín pẹ́.
Hayakum Allah, Sheikh.
Tahajjud wa kiyamu layl ismani limana wahid.
Naam. Masha Allah.
Àwọn gbólóhùn méjèèjì ni tahajjud ni kiyamu layl ni, orúkọ kan náà ni, nǹkan kan náà ni à ń sọ, ó kàn níyàtọ̀ fẹ́ẹ́rẹ́fẹ́.
Masha Allah.
Torí pé salatu nafila fi layli ba'da ghurubi shams wa qabla tulu'il fajr.
Masha Allah. Masha Allah.
Ẹni tí méjèèjì ń tú náà nìní kó dìde lóru, tahajjud salatu layli náà lòun náà, kìyàmù layl salatu layl ba'da ghurubi shams, lẹ́yìn ìgbà tó rùn bá ti wọlé, qabla tulu'il fajr, kó tó di pé alfajr yóò yọ náà làwọn méjèèjì.
Naam.
Walakinna tahajuda yakunu ba'da al-istiqaz mina an-nawm.
Masha Allah.
Àmọ́ ìta ń pè ní tahajjud yẹn, òun ni pé èèyàn ti gbọ́dọ̀ sùn ná. Ẹni tó sùn, béèyàn bá sùn èèyàn yí jí, béèyàn bá sùn tó wá tají ní ó wá dìde, yóò ṣe tahajjud, yóò yànnà fílà. Bẹ́ẹ̀ ni. Àmọ́ kìyàmù layl òun tiẹ̀ yakunu qabla an-nawmi wa ba'dahu.
Masha Allah.
Èèyàn lè ṣe kìyàmù layl lẹ́yìn ìgbà tó bá kí ìṣá ìbùṣe, kìyàmù layl ti bẹ̀rẹ̀. Ara ẹ̀ ní aṣámú, aṣámú kìyàmù layl ni. Kìyàmù layl ni. Lànà yìí sọ pé gbogbo ẹni tó bá farabalẹ̀ tó kí aṣámú lẹ́yìn imam tí kò kánjú, torí ayé ta ẹsọ lẹ́ẹ̀kan ẹni ayé ta wà yìí, ayé náà kánjú.
Ó gbà kánjú lọ́dọ̀ àwọn èèyàn.
Kódà àwọn èèyàn fẹ́ kí aṣámú.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń já kó lẹ́yìn
lẹ́yìn ìmáàmù ni ẹlòmíì bá ti kí ìṣá ìbáyìí, ó ń lọ lẹ́ẹ̀kan náà ni.
A máa rò pé bóyá ó tún ní náfìlà rẹpẹtẹ kan tí ń lọ yàn lé.
Ó sì ní bùkátà tó fẹ́ bíyá lọ́dọ̀ Ọlọ́run, tí ń fẹ́ kọ́lọ́run bíyá fún.
Allah.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí, iṣẹ́ tí èèyàn ó ṣe tọ́lọ́run ó fi bíyá bùkátà fún ni, tí wọn náà ó fi rí nǹkan tọrọ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run wọlá nǹkan báyìí tí mo ń ṣe, ṣe báyìí fún mi.
Ẹni tó bá já kó lẹ́yìn ìmáàmù nínú aṣámú.
Ó sì ń kánjú. Ẹni tó jákò lẹ́yìn ìmáàmù náà, ọ̀rọ̀ anábì tí mò ń bá lọ ni Tánàbí sọ pé ẹni tó bá ní ìfarabalẹ̀ tó dúró lẹ́yìn imam títí imam fi kí aṣámú, wọn kí sáfù wítìrì, ó jáde kó mọ́sálásí, irú eléyìí akọ̀lá dá fún pé ó ṣe Kìyàmù layl Ní pípé.
Sallallahu alaihi wasallam. ní pípé.
Bí ó bá tẹ̀ jí lóru mọ́ títí lẹ́ fi mọ́, yọ gbà ládàá pé ó ti ṣe kìyàmù layl, torí pé ó farabalẹ̀, ó kí aṣámú lẹ́yìn imam títí imam fi ṣe náfìlà, torí pé wítìrí òun là á fi ń parí ìrun. Ó ti parí ẹ̀ pẹ̀lú imam, ó ti ní ládàá pé wọ́n kọ kalẹ̀ fún pé ó ti ṣe kìyàmù layl. Ẹ̀rí ìyàtọ̀ tí ń bẹ yẹ́bí tí mò ń yẹ́bí àlàyé òun náà ni wípé kìyàmù layl ń tiẹ̀ ìrun ni tá a máa yan náfìlà ní lẹ́yìn ìgbà tí a bá lẹ́yìn ìṣáì. Ẹ̀rí ló fi já sí pé àwọn méjèèjì, à ń jí lóru, à ń yan náfìlà àti à ń bẹ̀rẹ̀ náfìlà lẹ́yìn ìgbà tí a bá kí ìṣáì ìbùṣe, méjèèjì náà, tahajjud, kìyàmù layl, kankan náà, ọmọ ìyá kan náà ni wọ́n. Ọ̀kan wá kún jù kan lọ lọ́dọ̀ àwọn àfà, ó nítorí pé kìyàmù layl, tẹ́ bá wo òun kò túmọ̀ pé téèyàn bá jí lóru náfìlà nìkan ni kéèyàn ṣe. Tó bá ṣe kìyàmù layl, o lè ṣe bìtìláwà, tó jí lóru, ó ṣàlùwàlá, o lè má yan náfìlà, ó máa ka Kùránì.
Masha Allah, ó máa ṣe àzìká.
Ó máa ṣe àwọn azkar, ó fẹ́ ṣàdúrà ní láì kò já sí wípé o ṣe kíni, nítorí pé kìyàmù layl òun ó kójọ, ó kó ìrun, tìláwà àti gbogbo àwọn iṣẹ́ míì téèyàn tún lè ṣe lóru. Kódà kéèyàn ka tírà gan, kéèyàn ka tírà gan, ẹni tí ó ń jí lóru tó jẹ́ àfáà tí ń ka tírà, àbọ́mọlé kí ó ti ń ka tírà, òun náà ń ṣe kìyàmù layl ni, torí pé gbogbo ìgbà tí ń ka tírà ni yóò mọ̀ gbalada gbogbo àràfí kọ̀ọ̀kan tí bá ń ka ni yóò mọ̀ gbalada ẹ̀. Àmọ́ tahajjud òun ni pé àyà tẹ́ ń kalẹ̀ kan, wa mina layl fatahajjad bihi nafilatan laka, tó bá tají lóru yan náfìlà kò fi bẹ̀ lọ́hùn, náfìlà ni kọ́lọ́hùn wá tarẹ́ an yab'asaka rabbuka maqaman mahmuda. Ẹni tó sọ gbogbo àwọn nǹkan yìí nù tí ọmọ ṣe, ọ sọ nǹkan nù fún rẹ̀ ni. Èyí máa ń sọ fáwọn èèyàn yẹ bí àyà tẹ́ ka ni pé tahajjud kò bá Ramadan wá o. A lè wá fún lọ́mú, ká fún lágbára, ká fi wá àlùbáríkà nínú oṣù tá a wà yìí. Àmọ́ tahajjud ti ń bẹ láti ìgbà tọ́lọ́hun ti pàṣẹ ẹ̀rún, torí gbogbo àyà tẹ́ tú ṣáájú ni àyà tọ́lọ́hun fi to ìrun látòrí àsùbá títí fi dérí ìṣáì, òun lẹ́ka ni. Ẹ̀rí pé wà tọ́lọ́hun parí lẹ́ẹ̀kan náà ní wàmínà layl fatahajjad bihi nafilatan laka, bọ́ bá jí lóru yẹn náfìlà, kò pé ní tiẹ̀, Ọlọ́run ò pé ń tarẹ̀, kò pé ń tànábì, ó ní nafilatan laka, yẹn náfìlà méjì, àǹfààní náfìlà méjì ni yóò mọ̀ jẹ́ tiẹ̀, asa an yab'asaka rabbuka maqaman mahmuda. Ipò ẹ̀yìn tó fẹ́ dé, ó fẹ́ lówó ni, ó fẹ́ kọ́lé ni, ó fẹ́ ra mọ́tò ni, ó fẹ́ kọ́mọ ẹ̀ ń yàn ni, kí wọ́n yanjú, kí wọ́n jọmọ àlùbáríkà, gbogbo nǹkan tó ń fẹ́, Ọlọ́run ó tara náfìlà tó yan lóru ni yóò máa ṣe fún ẹ, yóò máa ṣe fún ẹ. Ajásí pé ẹni tó kọ̀ tí ò yan náfìlà lóru, ó ṣe rẹ̀ ni, ó sọ nǹkan nù fún rẹ̀ níwájú Ọlọ́run ni. Wallahu ta'ala alam.
Masha, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tí ó fẹ́ràn wa, tó wá fi ọ̀nà alálùbáríkà yìí tó fi mọ̀ wá. Irọ́ ọmọ ìyá mi, ó dọwọ́ rẹ o. Ìwọ tí wọ́n ń kí asámúlẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó bá wọn kí tiẹ̀ bẹ́ẹ̀ báyìí o.
Ó ṣe rẹ̀ ni.
Ẹni tí ó tún sí, ẹni tí ń sì tún wá ń kí náà ṣùgbọ́n tí ń kánjú tí ó bá ìmáàmù parí ẹ̀, ààbọ̀ ládàá ni ó gbà. Nítorí hadisi gbé wá bẹ́ẹ̀, bó bá fẹ́ ní ládàá aṣámú kìyàmù layl tó lẹ́yìn ìmáàmù, kó bá ìmáàmù sálámà, kò dí tiẹ̀ míì tó bá lọ ṣe, kò dí lọ́wọ́. Ẹ rí lérí gbogbo àlàyé tí àfa wa ṣe, ẹ wò ń gbà tọ́lọ́run wá ní wàmínà layli fatahajjad bihi nafilatan laka ansa an yab'athaka rabbuka maqaman mahmuda. Lérí náfìlà, ẹ wo ogunlọ́gọ̀ orí alibarika tọ́lọ̀ ń ṣe fún ànábì. Ńgbà àwọn àfáà fẹ́ ṣàlàyé yab'athaka rabbuka maqaman mahmuda yẹn ni pé lérí náfìlà tó ń gbìyànjú yìí, tó ń jí lóru bẹ Ọlọ́run kí Ọlọ́run sa Ọlọ́run yìí, ó ṣe ó súnmọ́ kó jẹ́ pé òun ní ó mú ẹ dé ipò ẹ̀yìn yìí, ipò gíga kan tí kò sí ànábì Ọlọ́run kan tí ó dépò ní.
La ilaha illallah.
Ipò wa ní arínú àwọn àfáà tí wọ́n ní òun ní ipò ń pé bí wàhálà bá bá gbogbo èèyàn jọ àlùkìyàmọ̀ tóun ti rún tá a bá kí àtàwẹ̀ àti gbogbo ń tá a bá ṣe, yóò wá wàhálà ó bá wa pé yóò nídìí pé àfikárẹ́ nìkan tí yóò wà ní ààyè makamul mahmud yìí tí ó ṣùwájú yóò bá bọ́ sọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run wò Ee nù hámọ́lá wà yìí.
tí ó sì pẹ́ wá. La ilaha illallah.
Ọlọ́run ò bá wọ ọ̀rọ̀ wa sọ sí bákan.
Ta lẹni tí ó wàá gbójú gbóyà dépò gíga ni?
Sallallahu
Àyà yìí ló jẹ́ kí á mọ̀ pé àṣé náfìlà dáa, òun ni ó jẹ́ kọjá nábì ni ó kàn.
La ilaha illallah.
Hadith gbé wá pé àdọ́dọ̀ babaláwa nábì Ádámà. Gbọ́ wájú wájú ni ò ṣe lọ yìí, ẹ̀yin ò sì ṣe padà sí. Àwa láti ń fẹ́ ń pé káwọnú àlìjáná yìí, wàhálà yìí pọ̀. Ádámà ò ní ìhìn ọ̀dà náà yóò wá sọ fún wa pé mẹ́wàá tòun ò tó bẹ́ẹ̀, òun ò nírúpò bẹ́ẹ̀. Á kó lọ́dọ̀ ànábì Ádámà, ó dọ̀dọ̀ ànábì Ibrahim.
Salam.
Ànábì Ibrahim ó tiẹ̀ ti dá wọ́n gángan ní Khalilu Rahman, òun náà ni òun ò tó bẹ́ẹ̀.
Allahu akbar.
Bí wọ́n ṣe máa yẹ ẹ́ ní wọ́n gbé dọ́dọ̀ Ànábì Musa.
Musa. Yóò dọ́dọ̀ Isa náà.
Òun ó bá a débi pé ní bẹ́ẹ̀ sọ mú Musa yìí, òun ti dáràn.
Òun náà ọ̀daràn lòun.
Ní ibi kóun ó lajà, òun tún fi rányàn sálì kíámà ni.
La ilaha illallah.
Torí náà ọjọ́ ẹ̀ní kì í ṣe ọjọ́ tẹ̀ ń fojú kékeré wò.
Allah.
Ẹni tó mọ́ tán tí ipò rẹ̀ kò sí ẹni tó bá ń ló lè kájọ́ ọ̀rọ̀ yìí.
Sallallahu alayhi wa
Wọ́n ti dọ́dọ̀ Jésù. Jésù ní kí là ń wí, kí lẹ̀ ń wí, ẹ mọ ọ̀rọ̀ táwọn ìjọ tèmi náà dá sí mi lọ́rùn.
Tí wọ́n ti pè mí lọ́lọ́run.
Lẹ́wọ̀n ní kí n á bọ́ síwájú rárá o, ṣùgbọ́n òun ń tọ́ka yín sọ́dọ̀ ẹni tí ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Sallallahu alayhi wa sallam.
Yóò máa jẹ́ ta ni ọ̀gá mi, olólùfẹ́ wa, ẹni tá a rí gbójúlé, ó ń tìjú ẹ̀dá, òfin tara rẹ̀ lẹ̀ gbọ́ tẹ́nẹ́lẹ́ni.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa La ilaha illallah.
Ládọ́dọ̀ ànábì pé tó bí ṣe ń jẹ́ níjẹ́ yìí o, ó dàkún ó bọ̀ wájú ni o.
Allah.
Ọ̀dọ̀ Ọlọ́run ló kà báyìí.
Allahu akbar.
Ààyè kan fẹ́ tá à ń pè ní al-maqamul mahmud, ipò tó fún iyì, tó fún ẹ̀yẹ, tó fún ọ̀wọ̀, èèyàn méjì ò sì lè débẹ̀ àfi kó jẹ́ pé ẹnìkan ni. Àwa wà lọ́wọ́ àbọ̀, kì í ṣe àyè ẹnìkan, àfi tìrẹ àná Muhammad ni.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀rí ọ̀gá mi ó bá bọ́ síwájú. Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá ní a fi mọ́ ní ànábì ní ó sì pẹ̀ wá bó bá dọjọ́ àjíǹde, Muhammad ní ó sì pẹ̀ wá bó bá dọjọ́ àgbéǹde, ẹja ṣàṣà látò fún
Muhammad Adéwálé, ẹ jẹ́ àṣàṣàlátò fún Muhammad Adéwálé.
Sallallahu alaihi wasallam. Njó jẹ́ kó jẹ́ ànábì ní ó dépò ni ẹ̀rí náfìlà ni, náfìlà náà lèmi rẹ̀ sì jọ kọ́ pé àfẹ́yàn yìí.
Àmójútó yìí.
Ọlọ́run o, má ṣe kọ́ wa má ṣe o, ọlọ́jẹ́ kan ṣo ti rọ Ọlọ́run, ọlọ́lá hawla wala quwwata illa billahi aliyyil azim. Lérí bẹ́ẹ̀, kí ni ipò àwọn náfìlà tá a ti máa ń yàn tẹ́lẹ̀ kí aṣámú tó dé? Àyílà ni o, alásàrì ni o.
Kẹtó Kẹtó lọ bẹ́ẹ̀ ni.
Naam. Naam.
Imam.
Hayakumullah.
Nípa ọ̀rọ̀ tàràwíhì tí a ń sọ,
Amẹ́nubàlẹ̀ kan.
Èmi ń bá sọ pé kẹtó lọ bí tẹ́ ń lọ ni.
Ká tún padà sí díẹ̀.
Ká tó padà sí díẹ̀.
Masha Allah.
Torí pé kò sí ní tí èèyàn ń ṣe tí ò ní sábàbí tí ń mú wá fẹ́ni tí ń ṣe, kò nọ́lá kan tí ń ṣe fẹ́ni tí ń ṣe nínú gbogbo ìjọsìn. Ẹ sọ nísìnyí pé Makọ́mọ̀ Mahmood, ẹ ṣàlàyé ntó tí yóò mú wa tánàbí sọ pé sálùlé alwasila, ẹ tọrọ alwasila fún mi, àga wasila, òun náà ni wàmọ́ sáàlà lé alwasila wajabat alayhi shafa'ati
Bẹ́ẹ̀ni, wajabat aw kama qala sallallahu alaihi wa sallam, shafa'ati yawm al-qiyamah.
Yawm al-qiyamah.
Aw kama qala.
Aw kama qala. Ànábì ní gbogbo ẹni tó bá tọrọ ààyè ní fún mi wá díjọ́ gbé ní alkiyama, yóò mọ bẹ nínú ẹni tẹ́mi ànábì ń ṣìpẹ̀.
Sallallahu alaihi
Àǹfààní kan lórí ni.
Allah.
Bẹ́ẹ̀ bá wá ń kí tàràwíhì náà pápá, tàràwíhì tẹ́rí òun náà láwọn àǹfààní ẹ̀ tó pọ̀ tó sì lọ́la nínú ẹ̀, sábàbùn li magfirati zunub.
Masha Allah. Allahu akbar.
Ibi tí mo fẹ́ lọ nìyẹn tí mo fi ní, torí ẹ̀ ń sọ pé àwọn tí wọ́n fi tàràwíhì wọ́n fi ń ṣeré, ẹwà ayé tá a wà yìí, wàláhì ayé ẹ̀ṣẹ̀ ni. Ayé ẹ̀ṣẹ̀ láyé tá a wà yìí, tó yẹ pé bẹ́ẹ̀ nìkan bá tó kù tí ń fi tàràwíhì tí fi ń ṣeré, Kò ń ṣeré ẹ̀ ní kò Àforíjì Ọlọ́run kò fáforíjì Ọlọ́run ni.
ń ṣe rẹ̀ ni. Allahu Akbar.
Àforíjì ni ò sì jẹ́ àdàgbà, ẹ̀ṣẹ̀ ni ò jẹ́ àdàgbà. Àìláforíjì Ọlọ́run òun ni ò jẹ́ àdàgbà níbi orin tá à ń wá.
Allahu
Gbogbo ohun tá à ń wá, kò sí ní tí ń kó bá wa, ẹ̀ṣẹ̀ ni níwájú Ọlọ́run.
Allah, Allah.
Ẹ̀ṣẹ̀ ti pọ̀, èyí tá à ń fojú gbé ni, èyí tá à ń fetí gbọ́ ni, èyí táwa náà ń fọ tá à ń ṣe ni, èyí tí wọ́n ń dá sí wa lọ́rùn ni, ó pọ̀ nínú ẹ̀ṣẹ̀. Àwọn àfáà wa sọ fún wa wípé sọ̀látù tàràwí, ìrun yìí, sábàbùn lè magfirati zunub.
Allahu akbar.
Àǹfààní kan ni tànàbí filẹ̀ tó wá sí pé gbogbo ẹni tí bá ń ṣe iṣẹ́, ó ti rí ọ̀nà báwo ni ọ̀nà àbáyọ níbi àforíjì níwájú Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ tó kó wọnú Ramadan, bó bá kí aṣámú, ó ti láǹfààní pé kọ́lọ́run kó foríjì. Ànábì wa Muhammad ó ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀, kí ìkí àti ọlá Ọlọ́run bá kí ọmọ lọ́ba tó já sí pé ọ̀rọ̀ ni ìrọ́gì fi kìyàmì Ramadan, Ànábì fi ń ṣe wá lójú kòkòrò ká lè mọ jí lóru, ká lè mọ kí irun aṣámú nínú Ramadan, ká tún jí lóru, ká yan náfìlà.
sallallahu alaihi wasallam, Sallallahu alaihi wasallam. Ṣámú
Ànábì ń ṣe wá lójú kòkòrò ẹ̀ ló fi sọ wípé fayakul man qama Ramadana ìmánà wa ihtisaba gufira lahu ma taqaddama min zambihi.
Bẹ́ẹ̀ni.
Ànábì ní gbogbo ẹni tí wá ń jí lóru, ó kí aṣámú ni, ó tún fi aṣámú lẹ̀ lẹ́yìn ìgbà tó kí aṣámú bù ṣe, ó lọ sùn, ó tún ṣe tàájùd. Ànábì ní irú eléyìí gufira lahu ma taqaddama min zambihi. Ẹ̀rí pé ẹni tí ò kí aṣámú, ẹ wo orí ńlá tó sọnù fún rẹ̀. Ànábì ní tó tì síwájú nínú ẹ̀ṣẹ̀ kí Ramadan ó tó wọlé, Ọlọ́run ó ṣàforíjì ẹ̀ fún.
Allahu akbar, Allahu akbar.
Sọ̀bí Ramadan bá wá wọlé, tó o bá kí aṣámú, ẹ̀ṣẹ̀ tó gbé wọnú Ramadan, ìwọ náà ti gbọ́dọ̀ mọ̀ pé o ò láforíjì fún ẹ̀ṣẹ̀ ni, torí pé àǹfààní kan tó lè lò tó fi láforíjì fẹ́ṣẹ̀ òun ni kò kí aṣámú. Ànábì lẹ́ni tó bá kí, tó ṣe kìyàmù léyìí, àbó ṣe tàájùd ni, tó kí pẹ̀lú iman, tó sì kí lẹ́ni tó ń kí tí ń ṣe lérò pé ń gbàládà ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, ó ṣàfitì ládàá gbogbo ohun tí ń ṣe ni, àti Ramadan ni o, àti tàájùd ni o, àti kìyàmù léyìí ni o, ó ṣàfitì gbogbo ládàá àwọn nǹkan ni, ó ṣàfitì ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run.
ń
Ànábì ní gufira lahu ma taqaddama min zambihi, gbogbo èyí tó tì síwájú nínú ẹ̀ṣẹ̀ tó sun wọnú Ramadan yóò jáde nínú Ramadan makfur, yóò jáde lẹ́ni tọ́lọ́run ti ṣàforíjì fún. Sọ ìwọ tó bá wá ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó rí pé ó pàdánù.
Pàdánù o.
Ó pàdánù nínú irú àsìkò ni, ó pàdánù ẹ̀. Ẹ̀rí kọ́lọ́n kí a sọ eléyìí nítorí káwọn èèyàn wa kí wọ́n lè mọ̀ pé aṣámú tí a mẹ́nubà ó láǹfààní tó pọ̀.
Allahu akbar.
Kì í ṣe pé kákan lọ kírun lásán. Ọ̀tọ̀ ní kó gbaládá, ọ̀tọ̀ ní kọ́lọ́hún ṣàforíjì ẹ̀ṣẹ̀ fún ẹ látara pé tó bá ṣe ìrun aṣámú. Ẹlẹ́kejì, mo ti sọ́lẹ̀ kan tánàbí sọ pé inna rajula iza salla ma'al imam hatta yansarifa husiba lahu qiyamu laylatin.
Masha Allah.
Tánàbí sọ pé gbogbo ẹni tó bá dúró lẹ́yìn ìmáàmù, tó dúró tó fi kí aṣámú, tẹ ṣe sọ̀látò, tẹ ṣe wítìrí, tẹ kí gbogbo ẹ̀ tí ìmáàmù fi lọ, ànábì sọ wípé wọ́n ṣírò fún ẹ pé Òwò náà dìde lóru, òyìnbó fìlà bọ́ọ̀ bá kí aṣámú, gbogbo àwọn oore wọ̀nyí Yóò fò ẹ̀dá.
ìwọ náà dìde. yóò fò ẹ̀dá. Wallahi.
Ó pàdánù ẹ̀ níwájú Ọlọ́run.
Allahu Akbar.
Ibi tí mo fẹ́ yà ní nítorí pé ẹ̀ṣẹ̀ pọ̀ o. Lásìkò tá a wà yìí, ẹ̀ṣẹ̀ pọ̀.
Ẹ̀ṣẹ̀ pọ̀ gan.
Èyí sì máa ń sọ fáwọn, mo sọ ní tẹ̀fsírì lánàá nígbà tí mo ń sọ̀rọ̀ ẹ̀ṣẹ̀, mo ń sọ, mo sọ pé ò ní tọrọ àforíjì lásìkò tá a wà yìí.
Allahu Akbar.
Mo tọrọ àforíjì torí pé Ọlọ́run ti sọ fún wa wípé tako fitnatan la tusibana alladhina zalamu minkum khassa. Ẹ bẹ̀rù fìtínà. Bí wọ́n bá lóò ṣe lọ́hùn, ìyàwó ẹ̀ ń ṣe lọ́hùn. Bí wọ́n bá lóò ṣe lọ́hùn, ọmọ ẹ̀ ń ṣe lọ́hùn, ẹ̀gbẹ́ ẹ̀ ń ṣe lọ́hùn, àbúrò ẹ̀ ń gbogbo àwọn èèyàn pọ̀ lágbègbè ẹ tí wọ́n ń ṣe lọ́hùn. Ìwọ náà gan tó tẹ̀ ń rò pé ò ṣe lọ́hùn, kí ta ní ẹ́ tó ní ṣe Ọlọ́hun?
Allahu Akbar.
Ọ ṣe lọ́hùn náà ni. À ń ṣe Ọlọ́hun nínú ọ̀rọ̀, à ń ṣe ẹ́ nínú rìn, à ń ṣe ẹ́ nínú gbólóhùn. Gbogbo àwọn ẹ̀ṣẹ̀ wọ̀nyí, ó yẹ ká máa tọrọ àforíjì ẹ̀ kí wàhálà ẹnìkan nínú àwọn ọmọ ìyàwó kọ́mọ wàá di wàhálà tí gbogbo wa máa kẹsẹ̀ nínú ilé. Kọ́lọ́hun kí ọmọ ṣe àìṣe dáadáa fún ẹnìkọ̀ọ̀kan wa.
Allahu Akbar. Àmín.
Mo ní kí bàbá, mo ní kí n fi kún.
Jazakumullahu khairan. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ó bá wa san yín ní ẹ̀san olóore lérí ogunlọ́gọ̀ àlàyé tí ẹ mú wá.
Àmín.
Adúpẹ́, adúpẹ́. Àwọn ọmọ àyà wa mùsùlùmí lọ́kùnrin wa àti lóbìnrin wa, ó dọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Bí a bá ṣe tán láti jèrè, kò ní fi àkókò kan fi ráre nínú ètò ìgbésí ayé ẹ̀. Ẹni tọ́lọ́hun fi ṣẹ́rán, bá a ṣe mọ̀ pé ó ṣe é ní mímọ́, kódà ó ṣe ó tún fẹ́ẹ́ di àṣejù. N tó bá mú ànábì yẹn náfìlà tẹ́sẹ̀ rẹ̀ wú, èwo lèmi jọ fẹ́ ṣe ṣáàwá tó jẹ́ pé ìrun náà gangan tí wọ́n ní ákí ó ti pọ̀ jù lójú wa.
Ara tún ni wá pẹ̀lú ẹ̀.
La ilaha illallah.
Ẹ̀rí kò dá bẹ́ẹ̀, ẹ̀rí kò dá bẹ́ẹ̀. Ó yẹ kí èèyàn máa kọ́ṣe àdàbọ̀ Muhammad kó sì mọ̀ pé ìgbà díẹ̀ ni níbi tá a bá wẹ̀ dé yìí nísìn, tòun ti gbogbo àwẹ̀ náà àti àwọn náfìlà, àwọn ẹni Ọlọ́run lánàá bí bá ń tán lọ báyìí, wọ́n máa ń bẹ̀rẹ̀ sí ní sunkún ni pé "Ah, oṣù dáadáa yìí ní ti tún lọ yìí."
Sallallahu alaihi wasallam. Wọ́n banújẹ́, wọ́n banújẹ́. Allah.
Ah, Ẹ wọ́n máa banújẹ́, wọ́n máa sunkún.
Àwọn tí wọ́n mọ rírì ẹ̀.
Èmi rẹ nísìn ń pẹ́ ni lójú wa kó tètè kásẹ̀ ńlẹ̀.
Bẹ́ẹ̀ ni, kó tètè kásẹ̀ lẹ́ nítorí ebi ti ń pẹ́ lómi báyìí.
Pé ah, kíní ìnira pípọ̀ o, kíní ìnira pípọ̀ o.
Ó nira. Allah.
Ẹlòmíì tiẹ̀ fẹ́ láti gbọ́rọ̀ Ọlọ́run, àmọ́ gbogbo ń tẹ̀sọ̀ ẹ má mẹ́nu bà àwẹ̀ ni. Gbogbo àwọn àwẹ̀ tó ti kọjá, èmi ni ti yọmùlì snain, èmi ni ti yọmùlì khamis.
Ah, Imam, bí Ramadan bá ti lọ, ẹlòmí ò gbààwẹ̀ mọ́.
Gbogbo gbàtẹ́ bá fi ń ṣe wá sí báyìí, wọ́n máa mọ yín lójú ni pé kí là ń wí, kí náà wí àwẹ̀. Ẹ fi àwẹ̀ lẹ̀, gbogbo ọ̀rọ̀ yòókù ni ẹ jẹ́ á gbọ́.
Allahu Akbar.
Subhanallah. Ẹni tá a sì lá kọ́ṣe rẹ̀ sí ní.
Aláwẹ̀ ni.
Aláwẹ̀ lànàbì.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn sàábé tún wá jọ, àwọn sàábé ò ti torí pé náfìlà nàbì ojú 11, 13 lọ.
Bẹ́ẹ̀ni.
Àwọn tún fi kún un. Ẹ̀rí gẹ́gẹ́ bí àlàyé tẹ̀ ṣe, Sayyidina Umar òun ló rí i pé ah, ọ̀gá wa lọ lóòótọ́, ló wá di àsìkò ẹ̀, asámú bá bẹ̀rẹ̀ báyìí, a máa rí i pé àwọn èèyàn ń kí ní káyọ̀káyọ̀. Ah, kíní yìí ò ní dáa tó. Ọ̀kan náà àwọn sàábé sì mẹ́mẹ́ tọ́lọ́run fi alukurani lọ, ó fi rọ̀ Ọlọ́run pípọ̀ nípa kíké ní Ubay bun Ka'ab.
Ka'ab.
Sayyidina Umar wá rí i pé wá ìwọ́n tiẹ̀ Ubay, èyí táwọn èèyàn ó fi máa kí ní káyọ̀káyọ̀ ni, kúkú ṣá àwọn èèyàn jọ, ó bọ́ síwájú fún wọn.
Kó máa jẹ́ ìmáàmù fún
Jẹ́ ìmáàmù wọn, kẹ́ ẹ máa kí kó sì máa lálàáfíà.
Allah.
Mélòó ni wọ́n kí ngbà náà? 20 ni.
Bẹ́ẹ̀ni.
Ó tún lé mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Àwa nísìn ẹ̀mọ ìmáàmù ẹ̀ tètè kí bá a bá tún wá ní kí yá kí ká tiẹ̀ farabalẹ̀ díẹ̀, wọ́n tún mọ̀ ká lójú. Ẹlòmíì ti torí ẹ̀ padà kò máa kírun lẹ́yìn ìmáàmù náà mà.
Ah, ìmáàmù tí aṣámú ẹ̀ bá yá, jàmá máa ń pọ̀ lẹ́yìn ẹni. Àwọn ọmọdé àmọ̀ta ni, jàmá máa ń pọ̀ lẹ́yìn wọn gan.
Àyà Kùránì ni wọ́n sì ń wí yẹn o.
Àyà Kùránì.
Mọ́dé àmọ́ta ni tọ́lọ̀ ń wí, àwọn ni mọ́dé.
Mọ́dé mẹ́ta ni ẹlòmíì gan fi àyà Kùránì ṣe ẹ̀yẹ. Tọ́lọ́hun sì ti kọ̀ fún wa pé àgbọ̀dọ̀ mọ́ fi àyà tó fi ṣe ẹ̀yẹ.
Gbogbo akíní yìí kò sì bá a mu.
Kò sì bá mu, wàláhì kò bá mu.
Ọmọ kanjọ ìmọ̀ ẹ ti ṣe kírun ká ṣe kíní, ẹ má fi àwọn ọmọ tí ó máa tọ Quran fi bọ́ síwájú fún ara.
Wàláhì.
Gbogbo akíní yẹn àwa ò fẹ́ ṣe dáa.
Kódà bọ́lọ́hun bá ayé ta wà yìí, gbìyànjú bá tẹ̀ ń kánjú nítorí pé ó ní bùkátà kan lóòótọ́, Al-Qur'an náà pàápàá sọ fún wa pé ká ṣe mọ̀rọ̀ àǹtẹ̀ gbogbo àwọn nǹkan ni àwọn tó fẹ́ tò sí wa lẹ́yìn, ẹni tí ò lálàáfíà, ẹni tó ní bùkátà, ká ṣe gbogbo eléyìí náà, ká ṣe mọ̀.
Naam. Tí àwọn tó fẹ́ tò sí wa lẹ́yìn, láwọn àgbàlagbà, ẹni tí ò lálàáfíà, Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àmọ́ ká má gbàgbé wípé ntọ́lọ́hún bẹ̀ wá ni òun la fẹ́ lọ a gbọ́dọ̀ ṣe òun la fẹ́ lọ dé bá lọ́dọ̀ Ọlọ́run.
gbọ́dọ̀ ṣe kó dáa. Ọlọ́run yìí gbàgbàkúgbà.
Ọlọ́run yìí gbà, inna Allaha ta'ala tayyib wala yaqbalu minal ibadi illa tayyiba.
Wala Tayyiban sallallahu alaihi wasallam.
Ọlọ́run ọba àlékè ọlá, ọba tó mọ́ ni, kò ní gbà nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹrú. Ìmáàmù tí ó fẹ́ kí aṣámú, tí ò tẹ̀ fẹ́ pé kí kéwú náà kó pọ̀ rẹpẹtẹ nítorí àwọn jàmá ẹ̀, kó gbìyànjú àwọn súrà 10, súrà 10 tí ó gbẹ̀yìn nínú Alukurani.
Bẹ́ẹ̀ni. Láti ibi alámtàrà
Láti bí alámtàrà kẹfà títí wá sàlẹ́mbí, títí wá dé bìrọ́bì náà sì kó lu àwọn yìí náà, ó dájú.
nas kó lu àwọn èyí Àmọ́ èwo ni tí wọ́n ń dí amẹ́ta?
Èwo mọ́dí amẹ́ta ni.
La hawla wala quwwata.
Àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá à ń rí kò ó jẹ́ nǹkan kan tí ò bá mu nínú Islam.
Èyí tí tiẹ̀ máa ń bà mí nínú jẹ́, ẹlòmíì ò kó lẹ́yìn ìmáàmù rẹ̀ lọ, ìmáàmù tóun ti máa ń pẹ́ jù, yóò wá kó ládùúgbò ni yóò dá àwọn ọ̀nà jíjìn pé ibi Ibi tán gbé máa ń tètè kírun ni ẹ.
Yóò lọ ọ̀nà tó jìn. Yóò fi àìmọ̀ mọ́sálásí lẹ̀. Ibẹ̀ ló ibẹ̀ ní lọ.
Bó bá lọ tí wọ́n bá parí ẹ̀ tán kí n kó kíkó lọ́hùn tán á darí padà alẹ́ rẹ̀ ọ̀rìn tó kó ń di subhana.
Bẹ́ẹ̀ sì ni n tó fa sọ́wọ́ àbí tí wọ́n fi ṣe kinní yìí ni tí wọ́n fi sọ fún wa wípé tàràwí ká farabalẹ̀ òun ni pé Alákọ̀ọ́kọ́ náà, látàárọ̀ tẹ́ ti gbàwẹ̀, ó ti rẹra.
Àwa là tẹ́lẹ̀.
Sọ ń bẹnu ẹlòmíì tó já sí pé kó tó kí aṣámú kò ní jẹun, yóò kàn wá, kò ní jẹun pípọ̀, yóò kàn wá nǹkan kan níwọ̀nba, nǹkan fẹ́rẹ́fẹ́ yóò fi sínú kó tó di pé yóò lọ kí aṣámú.
Pípọ̀.
Wá wò wọ́ tó já sí pé o ò tí ì jẹ nǹkan kan, ó wá nǹkan díẹ̀ sínú, ó wá ń bẹ lẹ́yìn imam tó já sí pé àti rùkú àti kìyàm àti sujud ń pa gbogbo ẹ̀pọ̀ alẹ́ kan náà ni.
Iṣẹ́ ní.
Kí ló dé?
Ala ala ala.
Ala, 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 ala.
Salamu aleykum.
Wàláhì.
Bẹ bọ́ta
Tánàbí sí ń bí àwọn ọ̀kan náà, àwọn sàábì ẹ̀ńjọ́ kan pé ǹjẹ́ ẹ mọ ọ̀gá olè?
Sallallahu alaihi wasallam.
Ẹ mọ olè?
Sọ pé ó lè, ó lè ẹni tí ń jí nǹkan èèyàn ni òun náà la mọ̀ ló lè.
Masha Allah.
Ànábì ń sọ fún wọn pé òun kọ́ ló lè o, ó lè òun náà lẹni tí ń jàre ẹ̀ ló lè lérí irun.
Allahu Akbar.
Ẹni tó yá sí pé ó ṣe Allahu Akbar, ó ṣe kìyàm, kò dúró dáadáa lórí irun, ó ti jàre ẹ̀ ló lè.
Allahu Akbar.
Ẹni tó já sí pé ó lọ rùkú, kò tẹ̀ kọ̀kọ̀ dáadáa ní rùkú ẹ̀, ó ti jàre ẹ̀ ló lè. Òun jí òun
N tó ṣe dáadáa fi gbalada ẹ̀, òun dínkù, òun jalè tí ò ní àǹfààní mẹ́.
Tó ṣe dáadáa tó gbalada. Ó tún farabalẹ̀. Ẹ wo gbàtà náà bí sọ wípé béèyàn bá lọ rùkú tó farabalẹ̀, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tí ń bẹ lọ́rùn ẹ̀, tí ń bẹ pẹ̀lú ẹ̀, bíi pé gbogbo àwọn ẹ̀ṣẹ̀ ni ń dànù níbẹ̀ ni.
Gbogbo ẹ̀ ti yọ Allahu Akbar.
Rùkú ni ló lọ, ó forí kanlẹ̀ dáadáa, ó sáré kó ń bẹ̀, òun jàre ẹ̀ lólè lórí irun. À ń ṣe tí ò da fúnra wa, rò pé dáadáa là ń ṣe. Gbogbo ìmáàmù tó wá fẹ́ kí aṣámú lásìkò tá a wà yìí, ó gbọ́dọ̀ gbìyànjú àwọn súrà mẹ́wẹ̀ẹ̀wá tó gbẹ̀yìn ni kọ́ mọ́, kó dá lójú, kó fi àwọn súrà mẹ́wẹ̀ẹ̀wá ní kó fi kírun.
kó dá lójú,
Alhamdulilayi, ó ti kírun. Àmọ́ kó máa mú àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ kó fi mọ kírun.
Fàbí ayé aláìrọ̀ bí kúmọ̀ tó ká sí
tó kàzíbá, Allahu Akbar.
Tó yẹ pé gbogbo àwọn kìíní ẹ̀ ló nítumọ̀.
Ebo ni ìfọ̀kànbalẹ̀ wà lórí irun náà báyìí?
Ẹ̀yin ọmọ ya mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ó dọwọ́ wa o. Ẹ má jẹ́ kí a fi ẹ̀sìn wa ráre. Ẹ̀rí oṣù ọ̀wọ̀ yìí nísìn, àwọn ẹni Ọlọ́run ti ń banújẹ́ pé ń tán lọ. Bá a bá lè ṣe ká ṣe é dáa tó àwọn ẹni aṣáájú wa, ẹ jẹ́ ká náà gbìyànjú náà bá tiwa náà, ká sì má bàa jẹ́ ibi tá a ti kírun, kírun ó máa jẹ́run, ààwẹ̀ wa kó lálàáfíà, ká sì para wa lẹ́nu máa ń bi ìsọkúsọ, nítorí àwọn nǹkan míì náà ń ba gbogbo ààwẹ̀ tá à ń gbà ń bà á jẹ́ tá a sì mà. Ọlọ́run ò má ṣàìṣe ní nǹkan àtẹ́wọ́gbà. Ọ̀làlá ìlà àtirún àtàwẹ̀ àtàwọn anáfìlà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run ò ṣe gbogbo ẹ̀ ní nǹkan tí ó gbà lọ́wọ́ wa.
Kódà bẹ́ẹ̀ ṣe sọ nísìnyí pé ó dáa fún mùsùlùmí láti ṣẹ̀ṣà ibi tí ó ti káṣámú. Wàláhì, ó dáa fún mùsùlùmí, kì í ṣe pé kó kí aṣámú lẹ́yìn ìmáàmù tó rí pé wàlá ó tẹ̀ farabalẹ̀ díẹ̀.
Masha Allah.
Ó farabalẹ̀ díẹ̀, kó ṣẹ̀ṣà ẹ̀ nítorí àǹfààní ara ẹni, kò lè rí ládàá tí Ọlọ́run bẹ̀ ẹ́. Àmọ́ bí tí ó ti yá bí pé wàrà kò dáa, kò dáa.
Wàrà, wàrà, wàrà,
Mo fi gbàtẹ́ sọ pé ká ṣẹ̀ṣà, mo fi yẹn fi kún fún
ìyẹn gbọ́dọ̀ ṣẹ̀ṣẹ̀ afa àpapọ̀ àti ẹ̀pọ̀ lásìkò yìí.
Ah, ẹ mọ̀ pé àsìkò yìí Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà la máa ń ṣiṣẹ́ oṣù lásìkò yìí.
àwọn aláwà ní ń kọlura wọn. La ilaha illallah. A máa ń pín iṣẹ́ oṣù yìí kára wa.
Iṣẹ́ a máa ń pín kára wa nìyí. Ẹ mọ̀, àsìkò yìí ni àsìkò tí àwọn àfáà ta máa ń kéré èrè oko.
Àwọn Ghanaiim.
Àsìkò tá máa ń kó ní.
Subhanallah.
Donc kálukú ti wà ń gbòòrò nísìnyí
La ilaha
láti ká àwọn mọ̀ngà tí ó pọ́n àti àwọn ọsàn tí ó pọ́n.
Ká ṣe dá ló ṣe pàtàkì.
Àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà, ká mọ̀ pé innama yataqabbalillahu
Ká ṣe dá ní minal muttaqin.
Ọlọ́run ọba àlejò ọlá kò ní gbà lọ́dọ̀ ẹnìkan o tí ìbá ti ṣe ẹni tó páyà Ọlọ́run.
La ilaha illallah.
Ẹni tó páyà Ọlọ́run lọ́lọ́run fẹ́ gbà lọ́dọ̀ ẹ̀.
La ilaha
Mọ́ torí pé ó fẹ́ gbowó, la tulhikum amwalukum wala auladukum an dhikrillah. Mọ́ torí owó kò mọ́ kánjú, kò mọ́ sáré. Man yaf'alu dhalika fa ulaika humul khasirun. Yóò ṣe àmọ́ yóò khasara.
Yóò pàdánù.
Yóò pàdánù. Yóò ṣe àmọ́ Ọlọ́run ò ní gbà lọ́dọ̀ ẹ̀. Ọlọ́run ò ní gbà lọ́dọ̀ ẹ̀. Ká ṣe é ní ṣe tọ́lọ́run ó fi gbà lọ́dọ̀ wa, òun ló ṣe kókó jù.
Taqabbalallahu minna wa minkum salihal a'mal.
Àmín bàbá.
Ọlọ́run máa ṣe gbà lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Àfàsìkò yìí tún fi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn àlùfáà wa tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́, tó jẹ́ pé gbogbo ìtàn wí yìí náà, àwọn ni ó ń sábàbí ẹ̀.
Ó lẹ́tọ̀ọ́. Àwọn ló ń sábàbí.
Ọlọ́run ò bá aṣàlékún kẹ́ àtìgẹ̀ fún látọ̀dọ̀ bàbá wa gbà, bàbá wa Ṣètò Thani, bàbá wa Al-Khalifa, fi wá kárí gbogbo àwọn àfáà láwọn ẹni tí wọ́n tan ìmọ́lẹ̀ ẹ̀sìn sínú ètò ìgbésí ayé wa.
Wallahi.
Àwọn ètò ti lọ́nu, Ọlọ́run bá kẹ́wọ́n kẹta kìámà. Àwọn ètò ṣẹ́kù fún Ọlọ́run mọ́sẹ̀ wọn kò fún yàyẹ bá wa kẹ́ àwọn náà ní ìkẹta ayé.
Àwọn tó kù Àwọn tára wọn yá.
Gbogbo àwọn tí ò lálàáfíà, Ọlọ́run bá wọ̀ wọ́n lẹ́wọ̀ àlàáfíà. Fi wá dọ́dọ̀ Dr. wa Abdulrahim, tó yẹ pé wọ́n ń ṣe iṣẹ́ takuntakun sójú ọ̀nà Islam. Ọlọ́run bá gùn wọn lẹ́mìí, àpadà sí ibú Ọlọ́run má jẹ́ àmọ́. Fi kárí gbogbo àwọn àfa wa lọ́lọ́kan ọ̀jọ̀kan tí wọ́n ń wo tíra láwọn àdàkátìrọ̀ tí wọ́n wá bí wá ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wa. Ọlọ́run dákun, má jẹ́ kí wọ́n máa padà sí ibú.
Àmín bàbá.
Ọlọ́run àtàwọn àtàwa, Ọlọ́run jẹ́ àròrè, Ọlọ́run jẹ́ kí á sọ rè káwá rí ibi rè gbé ká. Ọlọ́run má ṣe ìmọ̀ wa náà ní sábàbí eré ibú fún alálìkìyàmọ̀, ló ní sábàbí eré fún wa.
Àmín, àmín,
Káwa nú ẹni alukuranu ó rí pẹ́ wọn ṣe, káwa nú àwọn ẹni tí ìrun ó rí pẹ́ wọn ṣe. Gbogbo àwọn nǹkan ìbàdàt tí yàn ń tara rẹ̀ là, tí yàn ń tara rẹ̀ là lálìkìyàmọ̀, Ọlọ́run má ṣe jẹ́ kí ó já sí ìrọ̀rùn fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlọ́lá ilaha illallah wa hadha wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in wa akhiru da'wana alhamdulillahi rabbil alamin. Ètò àgbọ̀ yìí àtúnbọ̀ wá láti wá fi èkejì fi kún. Ọlọ́run má ṣe gbà lọ́wọ́ wa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان.
Naam, alhamdulillah, wassalatu wassalamu ala khayri khalqillahi sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ahlillah.
sallallahu alaihi
Naam, a kíra wa ní ẹ̀ẹ̀kan sí i, kí gbogbo àwọn tí ń wò wá àti àwa náà tí àwa ń bí tí à ń tẹ̀ ń wò, a kíra wa. Mo kí àwọn sheikh wa tí mo fi ọ̀wọ̀ àti àpọ́nlé dárúkọ wọn, àwọn bàbá wa Imam Ayub Abdulkadir, kọ́lọ́n jẹ́ kẹ́mi ọlọ́gùn.
Hayakum lọ sí.
A kí ẹ kú akitiyan ẹ̀sìn, akọ̀rọ̀ àdínì, ntọ́lọ́hun rán wa náà nù ni, kọ́lọ́hun jẹ́ àrí jẹ́pẹ́, Kọ́lọ́hun wá yí ipò mọ́ wa lọ́wọ́.
Alhamdulillah. Ya Rabbi. Ya Rabbi.
Iṣẹ́ Ọlọ́run ni kó mọ́ sọ di tèṣù mọ́ wa lọ́wọ́.
Àmín.
Nàmú gẹ́gẹ́ bí àwọn èyí tí a ti sọ ṣáájú, nísìnyí èyí tí a fi kún òun náà ni wípé àwọn ọ̀run kan ń bẹ tí ànábì tún ṣe ní súnà fún wa tí a máa ń kí ní ìgbà tí Ramadan ò tí ì dé. Èèyàn ti wà tipẹ́ tá a máa ń kí. A máa rí pé ìrun náà tá ń kí, tá ń pè ní súnánù rawatib, tá a máa ń kí ṣáájú ká tó àwọn náfìlà tá a máa ń yàn ṣáájú ká tó kírun ni, èyí tá a yàn ká tó káyìlá, èyí tá a yàn lẹ́yìn àyílà ni, àti ti ẹ̀yìn èyí tá a yàn ká tó ké àlásàrì, àti ti magrib àti ti ìṣáì. A rí pé ayé tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa wọ́n rẹ̀yìn nípa náfìlà náà. Àwọn èèyàn ìfẹ́ máa ń yan náfìlà mọ́, débi pé tí wọ́n bá ti kírun, tí kálukú bá ti kírun ní mọ́sálásí báyìí, wọ́n ń dìde lẹ́ẹ̀kan náà ni. Bẹ́ẹ̀ sì ni nínú tá a sì rí gbọ́ látọ̀dọ̀ ànábì wa Muhammad, òun náà ni wípé ànábì Muhammad tí bá ń bẹ nílé, ìmọ̀ ń mójútó àwọn náfìlà ni, ìmọ̀ ń mójútó dáadáa.
sallallahu alaihi wasallam
Tánàbí bá ń bẹ nílé, tí ìbá ṣe ń pé ó lọ rìn àjò, ìmọ̀ ń mójútó àwọn náfìlà ni, kì í fìkan ṣeré. Wa nábì bọ́lọ́hun ti pẹ̀lú gbogbo oore tọ́lọ́hun ṣe fún
sallallahu alaihi wasallam,
tí ò gbọ́dọ̀ mọ́ ṣe wàhálà, ó mójútó. Àwa rí i pé àwọn èèyàn wa lónìí, àwọn náfìlà ni wọn àmọ́ mójútó mọ́. Ẹ bá wa sọ nǹkan kan nípa àwọn náfìlà ni kí àwọn èèyàn kí wọ́n lè jàǹfààní, gbogbo àwọn tí wọ́n ti kọ́lẹ̀ nípa ẹ̀ kí wọ́n lè mọ̀ pé Ó ṣe kókó.
Ó ṣe kókó. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ la tún tọrọ àlékún kẹ́ àti gẹ̀ fún ṣẹlá anabiwa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn náfìlà tí ẹ mẹ́nu bà ní, òun ni àwọn náfìlà kan tí wọ́n á máa pè ní asunanu rawatib, àwọn ìrun náfìlà tá a máa ń tẹ̀síwájú nínú àwọn ìrun wákàtí márààrún àbí àwọn èyí tá a máa ń kí ń gbẹ̀yìn gbà bá ti kírun ọ̀ranyàn. Àwọn náfìlà yìí jẹ́ náfìlà kan tí ẹ̀sìn Islam béèrè, ó tọrọ bẹ́ẹ̀ lọ́dọ̀ wa, Ọlọ́run gan fẹ́ lọ́dọ̀ wa pé a bá ti ń kí àwọn ìrun wákàtí márààrún, ká má fi wọ́n fi jáfara. Wa kana nabiyyu yuhafizu alayha alayhi salatu wassalam.
Sallallahu alayhi wa sallam.
Kódà àwọn náfìlà tá à ń wí, ànábì a máa ṣàkólé kan wọn pípọ̀, kì í fi ráre, kì í pa wọ́n tì. Bí ń bẹ́ ń lé, a máa yan àwọn náfìlà náà, kì í fi ṣeré. Ǹjẹ́ àwọn náfìlà tá à ń pè ní rọ̀wátìbù yìí, wọ́n ló ń kà, gbogbo ẹ̀ jẹ́ 12, rákà 12 ni. Àkọ́kọ́ nínú méjèèjì láwọn yìí, mẹ́rin ń bẹ, òun ní náfìlà tá a máa ń yàn ká tó kí àyílà. Ìyẹn gbọ́dọ̀ yan náfìlà mẹ́rin. Ó bá kí méjì àkọ́kọ́, yóò sálámà, yóò tún kí méjì kejì, yóò sálámà, gbogbo ẹ̀ jẹ́ mẹ́rin ká tó wá kírun ọ̀ranyàn ti àyílà.
Allahu akbar.
Àwọn ẹlòmíì wọn yìí kí wọn kà á kún ní èyí tó sì jẹ́ pé ó láǹfààní pípọ̀. Ó kò lérè yìí ni bá a bá wá sálámà àyílà náà bù ṣe, tá a rí i pé sálámù àlékún àyílà ni fẹ́ni tó fẹ́ kọ́ṣe ànábì, yóò tún yan náfìlà méjì fi kún un. Ń jẹ́ pé àti mẹ́rin àkọ́kọ́ àti méjì tí ń gbẹ̀yìn ní ń di mẹ́fà. Ó wá kó mẹ́ bọ̀lú sálámà kan tá a bá ti sálámà fún tèkejì yẹn, a bá fẹ́ wá kí a bá kírun magiribi bù ṣe, tá a parí irun magiribi, náfìlà méjì tá a máa yàn lẹ́yìn òun náà pọn dandan. Ànábì kì í fi jáfara. Nínú àwọn súnánù rọwátìb náà lòun náà wà, ẹ̀yẹn náfìlà méjì tá a yàn lẹ́yìn magiribi, a bá fi kún mẹ́fà àtàkọ́kọ́,
ó jẹ́ mẹ́jọ.
Ó ti jẹ́ mẹ́jọ báyìí. Ẹ rí bó ṣe jẹ́ pé ti magiribi ó lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà, bá a bá tún wá kí ìṣáì, bá a bá kírun ìṣáì darí, á kí méjì mẹ́, méjì náà wà ní tí ànábì pápá kì í fi jáfara. A bá fi kún mẹ́jọ ni, ó di 10.
Ó jẹ́ 10.
Ó wá kan méjì tóun náà pọn dandan nínú ètò mùsùlùmí tí bá máa ń fẹ́ kọ́ṣẹ́ ànábì Kò ní fi àwọn náfìlà yìí fi ráre pálípálí.
Sallallahu alaihi wasallam.
Méjì yìí ní náfìlà méjì rakata lefajr, méjì tá a máa ń yàn lásùbà kó tó kẹrun àsùbà gangan táǹkì lẹ́yìn imam. Irọ́ ọmọ ìyá mi mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká mú gbogbo àwọn súnà nábì yìí ní kókó. Ẹ mo bá ti kí àyílá ìbò bùṣe, mo bá ti ká lásàrè ó ti bùṣe, bí mo kí mọ́gìrì tó àwọn náfìlà kéékèèké òun ò fẹ́ kí n tòun. Ẹni tó dáa jù mí lọ dáa jù wọn náà lọ, tọ́lọ́hún fi ṣẹ́rán kò rákanú àkíní ìlà rẹ̀.
Ó ń ṣe rẹ̀.
Ẹ má jẹ́ kí àìrójú àìráyè kó máa bá wa níbi àwọn ìrun wọ̀nyí. Ẹ̀rí méjèèjìlá nìyẹn. Ìgbà tí Ànábì wa Muhammad tó ṣetán láti fẹ́ jẹ́ ká mọ rírì àwọn rọ̀wátìbù yìí, hadith gbé wá lẹ́kùnrẹ́rẹ́.
Allahu akbar.
Ẹ̀rí hadith náà látọ̀dọ̀ ọ̀kan náà yàwó ànábì Ummu Habiba, Ọlọ́run bá wa yọ́nú sí i. Òun ló ní sami'tu Rasulallahi sallallahu alayhi wa sallam yaqul, Ọlọ́run fi ti ara òun gbọ́ tó ń ṣe ńlá ànábì wa Muhammad tí ń sọ báyìí pé ma min abdin muslimin yusalli lillahi kulla yawmin ithnatay asharata raka'atan.
Sallallahu alaihi Tatawwu'an.
Ẹ̀ẹ́ni rí nínú àwọn ẹrú Ọlọ́run mùsùlùmí, ìbá àjọkùnrin kójóbìnrin, tó yẹ pé àwọn anáfílà tóun ànábì fẹ́ gbẹnu tóun fẹ́ sọ yìí, ẹ̀ẹ́ni rí kó mọ̀ yan náfílà méjèèjì láwọn yìí. Àwọn náfílà méjèèjìlá tá a mẹ́nubà, mẹ́rin ṣáájú àyílà, lẹ́yìn mẹ́rin ni ó kan méjì.
Lẹ́yìn àyílà.
Ó kan méjì lẹ́yìn ta mẹ́rin ní ti àyílà, méjì lẹ́yìn magrib, méjì lẹ́yìn ṣáì, ó wá kan méjì ká tó kírun àsùbá, gbogbo ẹ jẹ́ 12. Anábì ní mùsùlùmí kan ò ní kírun fọlọ́run ní gbogbo ojoojúmọ́ kó wá fi àwọn anáfílà méjèèjì láì fi kún tatawwu'an, Lẹ́ni tí yóò fi súnmọ́ Ọlọ́run, lẹ́ni tó fi wá láàdá, lẹ́ni tó fi wá jùlọ dàgbàsókè nù láàdá, gẹ́rà faridatin, yàtọ̀ sí àwọn ìran ọ̀ranyàn. Ó kí ọ̀ranyàn tán, ó tún àwọn èèyàn, ó yan àwọn náfìlà àwọn yìí. Ǹjẹ́ kí ni ó ṣèrò ẹni bẹ́ẹ̀?
Allahu Akbar.
Illa banallahu lahu baytan fil janna.
Allahu Akbar.
Anábì ní kò ní kí bẹ́ẹ̀ àfi kọ́lọ́hún tara àwọn náfìlà pẹ́pẹ́pẹ́ yìí, kọ́lọ́hún sì tara rẹ̀ kọ́ àlìjáná kan dé, yóò kọ́lé kan dé nínú àlìjáná wà dùjà kìyàmà.
Allahu Akbar.
Ọ̀rọ̀ la gbọ́ yẹn, ọmọ ya mùsùlùmí. Èyí ìrun ọ̀ranyàn náà ṣé wọ́n ti kí dáadáa náà tí wọ́n mọ̀ wá rojú ẹni tí ń yan náfìlà àti náfìlà, Ọlọ́run lè tara rẹ̀ kọ́ ilé kan dè wá nínú àlìjáná.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run ò má ṣe àlìjáná náà léwọ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Nínú rìwáyà míì, ìyá wa Umu Habiba tó gbọ́ ọ̀rọ̀ náà wá, ó ní látijọ́ tóun ti gbọ́ bẹ́ẹ̀, fama taraktuhunna munzu sami'tuhunna min rasulillah sallallahu alaihi Ó ní àtijọ́ tóun gbọ́ pé a àṣé àwọn náfìlà wọ̀nyí tún ní ládàá tó bẹ́ẹ̀, Ọlọ́run ó tara rẹ̀ fi kọ́ ilé kan dòun nínú àlìjáná.
alaihi wasallam.
Ọlọ́run ò pa kan tì rí, gbogbo ẹ̀ lòun ké déédéé. Ọlọ́run máa ṣe ẹ̀kọ́ àwa náà máa ṣe.
Àmín.
Bàbá ṣe Ishaq, Sheikh wa Shakir, ntí ẹ bá rí sí ẹ láfikún.
Shakir. Kódà ibi tẹ́ fi mọ́ kí yín, ẹ kú jihad, ẹ kú jihad.
Alhamdulillah.
Ọlọ́run kó bá wa ṣàlékún àlàáfíà, kó ṣàlékún mímọ̀.
Àmín ya Àmín ya Rabbi.
Ibi tẹ́tẹ̀ parí ẹ̀ sí ló kún mi lójú jù.
Masha Allah.
Òun ni pé illa banallahu lahu baytan Ọlọ́run ó kọ́lé fún lálìjánná.
Baytan fil janna. Àmín.
Sa àwọn èèyàn wa tí wọn kì í kí àwọn náfìlà ni, àwọn náà ti gbọ́.
wọ̀nyí, Wọ́n ti gbọ́.
Àwọn ti gbọ́. Ṣé kò sẹ́ni tí ò fẹ́ wọ àlìjánná?
Allah.
Àwọn èèyàn fẹ́ wọ àlìjánná.
Allah.
Àmọ́ n tá a mọ̀ ni pé àlìjánná náà, àwa náà la fẹ́ kọ́ àyè náà fúnra wa.
Bẹ́ẹ̀ni.
Ara ohun tá a fi máa kọ́ òun nìyẹn. Torí inú àdìsí kan tí mo kà á tó ní Laylatal Isra, nígbà tí ànábì lọ tó ṣe Isra àti Miraj, tó nù ń pàdé ànábì Ibrahim.
Ti Isra àti Miraj. Alayhi salatu wassalam.
Tánà Ibrahim sọ pé tó bá délé, bá mi kí àwọn àlèhùnmọ̀ yẹn.
Sallallahu
Tí ń sọ fún ẹ pé balligh ummataka minni salam.
Masha Allah.
Tó bá délé, bá mi kí àwọn àlèhùnmọ̀ yẹn. Kó wá sọ fún ẹ wípé àlìjẹ́nà tí Ọlọ́run tá ń dárúkọ àlìjẹ́nà, àlìjẹ́nà, pé àlìjẹ́nà ó wà nílẹ̀ ńlẹ̀ lásán, ilẹ̀ ńlẹ̀ lásán ni, ilẹ̀ lásán ni.
Àlìjẹ́nà.
Àmọ́ ilẹ̀ náà ilẹ̀ ọlọ́ra ni, kò sí ilé lérí ẹ̀. Àwọn àlìhùmẹ̀ pàápàá ni wọ́n fẹ́ kọ́ àlìjẹ́nà náà fún wa.
Allah, iṣẹ́ ọwọ́ wọn ni wọ́n fi kọ́.
Iṣẹ́ ọwọ́ wọn ni wọ́n fi kọ́.
Sallallahu alayhi
Sọ pé ń fi ń já sí pé bí kálukú bá ti ṣiṣẹ́ sí, bẹ́ẹ̀ náà làlìjẹ́nà ẹ̀ yóò fi rí.
Masha Allah.
Anabi Adam fi sọ wípé wa inna girasaha subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar. Àṣé kìí ṣòun nìkan, ẹ̀yin náà tún ẹ̀ ń sọ nísìnyí pé ànábì sọ wípé gbogbo ẹni tí bá yan náfìlà Rawatibu yìí méjèèjìlá yìí, gbogbo àwọn wọn ni illa banallahu lahu baytan fil janna.
Rawatib.
Ọlọ́run ó ṣe ìkọ́lé fún gbogbo alálìjẹ́nà.
Àmín ya Rabb.
Àmọ́ kó o tó rí léènì, àfikún ọmọ yẹn àwọn náfìlà ni.
Iṣẹ́ ni, iṣẹ́ ni.
Iṣẹ́ ni, Nǹkan kan ò sí lọ́fẹ̀ẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àfi kéèyàn ó ṣiṣẹ́.
Iṣẹ́ ni. Bẹ́ẹ̀ni.
Kódà ọ̀rọ̀ tí ẹ kà lẹ́ẹ̀kan ni, ọ̀rọ̀ tí ẹ kà lẹ́ẹ̀kan ni, ó jẹ́ kí ó yé wa wípé Ànábì wa Muhammad nínú ọ̀rọ̀ ni pé tí ó bá ń bẹ ní ìrìn àjò, tí bá ń bẹ nínú ìrìn àjò, gbogbo àwọn rawatib ni, ìmọ̀ àwọn náfìlà ni ti mẹ́rin ní kó tó kí àyílà.
Sallallahu alayhi wa sallam.
Kódà ìmáàmù ẹlòmíì ò mọ̀ pé a máa yan náfìlà mẹ́rin ká tó ká àyílà.
Ẹlòmíì ò mọ̀.
Ẹ̀yọ́ ẹlòmíì ò mọ̀, nítorí ẹ̀yin náà ẹ bá wọ mọ́sálásí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ẹlòmíì tẹ́ bá fẹ́ rí, Ẹlòmíì fẹ́ bárun ni, ẹlòmíì fẹ́ wọ mọ́sálásí lásìkò tí ìmáàmù bá ti tó ti gbérun dúró.
Wọ́n fẹ́ bárun ni. Tó tún gbérun dúró.
Ṣe sì mọ̀ pé ànábì ní téèyàn bá ti wọ mọ́sálásí lásìkò tí ìmáàmù ti gbérun dúró, ànábì ní la salata illa al-maktuba, kò sí ìrun kan tó fẹ́ kí lákòókò ní mọ́, àyàfi ìrun tí wọ́n ń kí tó rí wọn lọ́wọ́.
Tó bá wọn lẹ́nu ẹ̀.
Òun náà ló fẹ́ bá wọn kí.
Allah, Allah.
Lẹ́yìn pé ó ti pàdánù náfìlà ni.
Dáadáa, gbogbo wọn náfìlà ni ti bọ́.
Ó ti bọ́, àyàfi tí yóò bá dúró tí ó ṣe méjì lẹ́yìn ìgbà tí Ọba sálámà.
wọ́n bá sálámà.
Ǹjẹ́ èyí tí n fẹ́ wò ni pé ǹjẹ́ ní tó bá bọ́ lọ́wọ́ ẹ̀ nígbà tí kó tó ká ìlà, Wọ́n ti gbérun dúró, tó wá wọ mọ́sálásí, ṣó dáa, ó dáa kó tún san padà lẹ́yìn ìgbà tó ti bọ́ lọ́dọ̀ ẹ̀, tí náfìlà ní ti bọ́?
Wọ́n ti gbérun dúró.
Nítorí àmọ̀ pé lẹ́yìn mẹ́rin tó bọ́ lọ́dọ̀ ẹ̀ nígbà tí ó ti bá jẹ̀mọ́ ní méjì ń bẹ́ńlẹ̀ fún lẹ́yìn ìgbà tí wọ́n bá kí jẹ̀mọ́ bó ṣe, ṣó láǹfààní àti tún lè san méjì tọ̀hún?
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Mo yà síbẹ̀ ni o.
Ó dáa bẹ́ẹ̀ pípọ̀.
Ṣé ẹ rí gbogbo àwọn nǹkan yìí, bá ànábì bá ṣe tó náà ló yẹ ká tó. Fún ẹni tí ó bá láǹfààní àti gbalada náfìlà méjì àkọ́kọ́ ni, yóò máa tètè dé mọ́sálásí ni.
Dé Mọ́sálásí, Allah.
Yóò máa tètè dé mọ́sálásí ni kó tó tún kan náfìlà méjì àkọ́kọ́ yẹn. Náfìlà kan ti ń retí gbogbo ẹni tó bá ti gbẹ́sẹ̀ wọnú mọ́sálásí.
Tahiyatul masjid.
Tí ó jẹ́ pé ilé Ọlọ́run o, èmi ní mo kí ẹ o, mo fi náfìlà méjì yìí kí ẹ.
Mo kí ẹ, bẹ́ẹ̀ ni, ó tún pàdánù ilé náà.
Gbogbo èyí ni ti bọ́ fún un.
Allah.
Ẹni tí ó bá jàǹfààní kínní tí wọ́n fi rí àlìjáná kọ́ fún un, ó gbọ́dọ̀ máa tètè dé mọ́sálásí, yóò máa mú mẹ́rin náà tà kọ́kọ́ wá ká tó kí àyílà.
Yóò gbọ́.
Akí àyílà bùṣe, yóò tún fi méjì fi kún.
Yóò lè jàǹfààní.
Bẹ́ẹ̀ náà ní bàbá tó akí mọ́ngíríbì, ó fi méjì sẹ́yìn.
Allahu Akbar.
Abá kí ìṣáyì, á kí méjì kó tó kan wítìrì tiẹ̀. Ó tún á dijọ́ kejì ká tó di pé á kírun àsùbá, rákàtà alfajr, rákà méjì àkọ́kọ́, ó ṣe kókó kíyàn mú un dání bẹ́ẹ̀.
Allah.
Ibi tẹ́lómìnà ṣáwọn èyí tó jẹ́ ọ̀ràn yẹn náà tí ó rọrùn láti kí ni àti rí èyí tó jẹ́ àwọn ọ̀ràn ẹ̀tún á ní ká máa fi tiná fìlà kún.
Ó ṣe rẹ̀ ni.
Kọ́lọ́n kó ṣe àlékún àgbọ́yé ẹ̀sìn fẹ́ni kọ̀ọ̀kan wa.
Àmín, àmín. Ẹ ṣeun gan.
Naam.
Ẹ rí i pé tí ànábì bá wá rìnrìn àjò, èyí tí mo fẹ́ fi kún tẹ́lẹ̀ nìyí, tí ànábì bá rìnrìn àjò, ẹ̀rí la yusalli hazihi rawatib ẹ̀rí illa sunnatal fajr. Ànábì Muhammad tí ó bá di pé ó rìnrìn àjò, gbogbo àwọn ìrun Rọ̀wátìbù yìí, mẹ́rin ká tó kí àyílà, méjì nígbà tá a bá ká àyílà bùṣe, méjì ní
Sallallahu alaihi Àwọn náfìlà rọ̀wátìbù yìí. lẹ́yìn magribi, méjì lẹ́yìn ìṣáì àti méjì tí àsùbá ká tó kí àsùbá.
Ànábì a máa fi gbogbo ẹlẹ̀ tí àsùbá ni nígbà tí n bá ń bẹ lájò, náfìlà méjì rọ̀kàtẹ́nì fájìrì ni òun lànábì a máa ṣojú kòkòrò rẹ̀ láti máa kí, nítorí màṣákọ́tò sáfà nítorí àárẹ̀ tí ń bẹ lára arìnrìn àjò.
Tí rìn, bẹ́ẹ̀ ni,
Tẹ́sí rí pé òfin tí ń bẹ ńlẹ̀ fẹ́ni tí ó bá rìnrìn àjò tẹ́lẹ̀, àwọn ọ̀run olóko mẹ́rin kó sọ di méjì, Sọ di méjì méjì.
Ndi méjì.
Òfin ní ti ń bẹ ńlẹ̀, èyí náà ló sún ànábì débi pé gbogbo àwọn náfìlà ti bí ní yóò fi ilẹ̀, àmọ́ rákàtẹ́ẹ̀nì lfàjìrì ni, ànábì ń bẹ ńlé ni o, ń bẹ lájò ni o, rákàtẹ́ẹ̀nì lfàjìrì kì í fi jáfara.
Sallallahu alayhi wa sallam. Kì í fi jáfara. Bọ́. Allahu akbar.
Ànábì máa ń kí gbogbo àwọn àwọn ọ̀run ni ìmọ̀ ń kí ni ìkí àti ọlá Ọlọ́run kó máa lọ bá.
Sallallahu alaihi wasallam. Naam.
Ló fi já sí pé gbogbo àwa mùsùlùmí, àwọn nǹkan wọ̀nyí ọ̀rọ̀ yàn ni fún wa, ẹ̀tọ́ ẹ̀sùn náà ni fún wa, kì í ṣọ̀rọ̀ yàn láti máa mú wa ká ṣojú kòkòrò ọlá àti ládá tí ń bẹ ní ààrẹ kíkí.
Dáadáa. Kódà àwọn onímọ̀ láwọn ẹni tí wọ́n ká ẹ̀sìn kún, wọ́n ní yushra'u lil mu'mini ma'a as-salawatil khamsi siwa hazihi rawatib. Àtúnṣe ní májẹ̀mú, a sì tọrọ lọ́dọ̀ ẹni tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo, ìṣọkùnrin ìṣobìnrin, lẹ́yìn ìgbà tó bá ti mọ àwọn ìrun wákàtí márààrún ní kókó, tó sì ti mọ àwọn rawatib, àwọn náfìlà tànábì tá a kà yìí, a tún tọrọ báyìí bá gbà an yusalliya arba'an qabla al-asr.
Allah.
Ó tún dáa pípọ̀ kó yan náfìlà méjì Kó yan náfìlà mẹ́rin kó tó kírun àlásà qabla al-asr, kó tó kí àlásàrì.
mẹ́rin.
Ẹ̀rí yóò máa wá fẹ́ jọ ti àyílà tí yàn kí mẹ́rin náà kó tó kí àyílà. Wọ́n là tọrọ fún ẹni tí Ọlọ́run bá gbà láàyè, tó jẹ́ ẹni tó gbọ́ Ọlọ́run gbọ́, tó sì ń fẹ́ gbalada, kó tó kí àlásàrì, ó tó yan náfìlà mẹ́rin, àtọ̀rọ̀ bẹ́ẹ̀.
Allahu Akbar.
Ba'da dukhul al-waqt, ó ti kí iná ká tó kí àlásàrì.
Kásìkò tó.
Ó sì yan náfìlà, yóò máa jẹ́ pé pẹ̀lú sálámà méjì ń jẹ́ pé méjì méjì wọn ló yàn ní náfìlà kó tó kí àlásàrì. Ní títorí kí ni àwọn àfáà mú ẹ̀rí wá, wọ́n ní tó fa táwọn sọ bẹ́ẹ̀ ni pé Ànábì Muhammad sọ pé rahimallahu mura'an, Ọlọ́run mà kẹ́ ẹ̀, ó kẹ́ nìkan. Ta ló ń tọ́ òun ní tọ́lọ́run kẹ́? Òun ni ẹni tó jẹ́ pé sọ́là arba'an qabla al-asr, ńlẹ̀ tí máa ń ṣojú kòkòrò àti yanáfìlà mẹ́rin náà kó tó kí alásàrì. Wàhálà ìzírí laysat rọ̀tìbàtà, tí kìí sì ṣe àwọn náfìlà tá ànábì ní kí àyàn. Ẹ̀rí yurwa ani nabiyyi sallallahu alayhi wa sallam kana rubbama salla ithnatayni qabla al-asr. Wọ́n tún wá gbà wọ́n pé gbà míì ànábì a máa kí méjì kó tó kí àlásàrì náà. Rubbama yusalli arba'an qabla al-asr. Àyè bá sì tún gbà, a máa yan náfìlà mẹ́rin kó tó kí àlásàrì. Léè tó sì jẹ́ pé laysat ratibatan, kì í ṣe Àwọn náfìlà tí ó jẹ́ rawatib. Walakinnaha mustahabba, ṣùgbọ́n a fẹ́ bẹ́ẹ̀, iṣẹ́ tí a máa ń fi ṣojú kòkòrò àti gbalada níwájú Ọlọ́run. Iza salla al-mu'min wal-mu'mina fahuwa afdal. Bí èmi rẹ bá jọ kí táà náà tún máa ń yan náfìlà mẹ́rin ká tó kí àlásàrì, ó ní ọlá pípọ̀.
Ọlọ́lá púpọ̀.
Àwọn àbá tó fi kún arba'un qabla al-asr taslimatayn, pẹ̀lú pé yóò jẹ́ náfìlà méjì méjì lọ́nà méjì ká tó. Wasnatani qabla al-maghrib, wọ́n tún tọrọ lọ́dọ̀ wa yàtọ̀ sí àwọn rawatib tàkà. Láì fi òsín bí ẹni tó ṣàlọ̀ aládé magrib ńgbà wọ́n pèrún kó tó di pé wọ́n kírun magribi, ká tún wá rí ẹni tí ó yan náfìlà méjì, àwọn àfáà ní kò bà nǹkan kan jẹ́. Ríà mustahabbatun ba'da al-adhan, wọ́n ló dáa pípọ̀, afẹ́ bẹ́ẹ̀ fún ẹni táyé gbà tí wọ́n ti kí magribi tí wọ́n sì ti pèrún magribi náà, kéèyàn yan náfìlà méjì, kò sí nǹkan a máa wáyé bẹ́ẹ̀. Ẹni Ọlọ́run bá ní kó má tí ì rí náà rí irú àwọn àlàyé yìí, wọ́n mọ̀ pé ha, ṣé náfìlà tún wà ṣáájú magribi ni?
Bẹ́ẹ̀ni, náfìlà wà.
Ẹ̀rí náfìlà wà, ìyẹn lè yan náfìlà méjì kó tó kí magribi. Afẹ́ lọ́dọ̀ ìdájọ́ ẹni mustahaba, kì í ṣọ̀rọ̀ yàn, ṣùgbọ́n kò bá nǹkan kan jẹ́, afẹ́ bẹ́ẹ̀ fún ẹni táyé bẹ́ẹ̀ bá wà. Wà qabla liqama nàtẹ́yìn, kan tó tún gbé ìkámọ̀, wọ́n pèrún àyàn náfìlà méjì, kan tó tún gbé ìkámọ̀ báyìí bẹ́ẹ̀ bá tún wà, àyàn náfìlà méjì. Kadhalika ba'da adhan ìṣá, wọ́n tún ní bẹ́ẹ̀ náà tún ní o, bá a bá rí i pé wọ́n pè irun ìṣá yìí báyìí, tá a bá ṣe Allahu akbar Allahu akbar, yusalli rak'ataini
qabla salati al-isha.
Ẹ̀rí.
Afdal.
Wọ́n ló tún dáa ká tó yan náfìlà méjì náà ká tó kí ìṣá. Àwọn bàbá wa lánàá máa ń ṣe gbogbo àwọn nǹkan yìí.
Wallahi wọ́n máa ń ṣe.
Àwa la wá dé lójú nǹkan wa.
Ọ̀lẹ́ni.
Àwa wá wọn gba ìbọn náà bàbá ti rí kinní ni àlàyé ló wá ìlẹ́kùnrẹ́rẹ́ pé a kì í àyàn náfìlà méjì ká tó kí ìṣá yìí, pé ó dáa pípọ̀ tí kì í sì ṣe pé rawatib ni àwọn náfìlà náà. Yustakabu idha adhina al-mu'adhdhin wa huwa jalisun fil masjid an yaqum. Àwọn níbẹ̀ ni lópin ìgbà tó bá ti jẹ́ pé ó wà mọ́sálásí níjòkó tí dàdá ni bá ń pèrun, kó dìde kó yan náfìlà méjì.
Wa yusalli rak'atayn
ba'da al-maghrib, ó tún á yan náfìlà méjì lẹ́yìn magribi ńgbà tó bá wà ńbẹ̀. Ba'da adhan al-maghrib, nígbà tí wọ́n bá ti tún yan, wọ́n bá ti tún pè irun magribi, pé kò bà nǹkan kan jẹ́. Bẹ́ẹ̀ náà ni wọ́n bá tún pè irun ìṣá yìí, bí wọ́n bá tún á kí ju gbogbo àwọn méjì mẹ́rin méjì mẹ́rin tá a wí lọ, wọ́n ní kò bà nǹkan kan jẹ́. Ẹ wà ń sọ̀là akthara fala ba'as, kò sí nǹkan kan mẹ́ tí ó bàjẹ́. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí àlàyé tẹ́ ẹ ṣe, wọ́n fi ń ṣe wá lójú kòkòrò ní bó o bá ṣe kó àlìjáná rẹ kalẹ̀ látàyé.
Bẹ́ẹ̀ náà ló ṣe bá.
Bẹ́ẹ̀ náà ló bá. Ọlọ́run máa ṣe mọ́ àrànṣe rẹ bá wa.
Mo kí yín pẹ̀lú gbogbo àwọn èyí tí ẹ tó fi kù yìí, nítorí kí ìgbìyànjú wa náà Ní walladhina jahadu fina lanahdiyannahum subulana.
kó lè pọ̀. Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹni tó bá sì gbìyànjú òun la máa fọ̀nà mà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ń bẹ lára ìgbìyànjú ni.
Bẹ́ẹ̀ni.
A kọ́kọ́ máa bẹ lọ́hùn kọ́lọ́hùn jẹ́ kí àwọn ọ̀rọ̀ yẹn kó jókòó sí wa lára.
Àmín.
Torí àwọn èèyàn pọ̀ láàrin ìlú nísì tí Wọ́n máa kírun.
wọ́n máa kírun.
Àyíta wà yìí, àwọn èèyàn pọ̀ tí wọ́n máa kírun. Mo sọ fún yín lánàá pé à ń ṣe Ìsìláàmù fún àwọn kan.
Bẹ́ẹ̀ ni, àwọn kan gbẹ̀sìn.
Àwọn kan gbẹ̀sìn lánàá, mo sọ bẹ́ẹ̀. Ọ̀kan bẹ́ẹ̀ nú àwọn tó gbẹ̀sìn lánàá tó já sí pé wọ́n bí sínú Ìsìláàmù ni.
Bọ́ọ̀lù ọ̀rẹ́ yá yìí.
Ó padà fi Ìsìláàmù lẹ̀ ni. Wọ́n bí sínú ẹ̀, ó padà fi ilẹ̀.
Àwọn murtaddu ló. Mẹ́rin murtadin.
Ọ̀rọ̀ náà wà nú àwọn tá a kírun fún lánàá.
Irtadda anil Islam.
Bẹ́ẹ̀ ni, ó wá padà wá ń gbé wàláhì, ó sì ń ka kéwú dáadáa.
Subhanallah.
Mo ní kó ka fatia kí n gbọ́ àfà, wàláhì fatia jókòó lẹ́nu gbogbo àwọn sóra mẹ́wẹ̀ẹ̀wá tí à ń sọ yìí, gbogbo ẹ̀ ló jókòó lẹ́nu ẹ̀, ló wà lágbárí ẹ̀.
La hawla Àṣetánì kọ́kọ́ lò
àṣetánì lò ó lọ́pọlọ dànù.
La ilaha.
Ìgbà tó wá fi irun lẹ̀ látijọ́ ìtò kírun, kí ló ń ṣe? Wàá ní òun máa ń lọ ṣàdúrà ní ṣọ́ọ̀ṣì ni.
La ilaha illallah.
Mo sọ fún wọn ní àdúrà ṣọ́ọ̀ṣì kò jọ àdúrà mọ́sálásí.
Kò jọra wọn.
Kò jọra wọn. Ìyàtọ̀ wà láàrin wọn, mo ń sọ bẹ́ẹ̀ fún.
Ó yẹ kó
mo ní mo bẹ́ẹ̀ dúpẹ́ kó padà. Ó padà wẹ̀ sínú ẹ̀sìn lánàá. Bẹ́ẹ̀ làwọn èèyàn pọ̀ nígboro bẹ́ẹ̀.
Tí wọ́n mọ̀ wọn kí.
Wọ́n tẹ̀ kí. Ẹlòmíín mọ̀ kò ṣe bílẹ̀ yìí ní sí ó mọ̀.
Kò sí kí.
Kò sí kí.
Bẹ́ẹ̀ làwọn èèyàn pọ̀ láàrin ìlú tó ń pé wọn kírun, tí wọ́n jẹ́ mùsùlùmí, wọ́n kàn gbé orúkọ hárí lásán. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, bí wọ́n bá ń gbọ́ làálà kó ṣe wọ́n láǹfààní ní ta fẹ́ nìyẹn lọ́dọ̀ Ọlọ́run.
Dáadáa, ká yí padà, ká mẹ̀sìn lẹ́sìn, ká yé fìrun ṣeré.
Ká yí padà. Wàláhì, ká mẹ̀sìn lẹ́sìn. Ìrun sì rọrùn ju gbogbo nǹkan lọ, ó rọrùn. Èmi mọ̀ ń sọ fáwọn èèyàn tí bá ń sọ̀rọ̀ Ọlọ́run pé tó bá fi irun lẹ̀ tó lóò kírun, kí ló fẹ́ ṣe? Kí ni tó fẹ́ ṣe tó tó dáa jù irun lọ?
Sheikh mi, ẹ jẹ́ mọ̀ pé ìrun náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ò bá kí, kò tún sí nǹkan míì tó fẹ́ ṣe tọ́lọ́run fẹ́ gbà.
Kí ló fẹ́ ṣe Tọ́lọ́run fẹ́ gbà kò sí.
Torí òun gẹ́gẹ́ bí hadisi tí a jọ mọ̀ pé awwalu ma yuhasabu bihi al-abdu yawmal qiyamah Òun ní nǹkan tó kọ́kọ́ yẹ̀ wò pé ẹ wá náà ọkùnrin ní ìjọ kírun láyé, wọn ò bá bàrún nú dúkìá rẹ̀, kó kọ́ mọ́sálásí 25, kò sẹ́ni tó fẹ́ yẹ̀ wò.
Ma yuhasabu alayhi yawmal qiyamah as-salat. Wàláhì.
Kò rẹ́yìn 25 lọ́lé Ọlọ́run, kò wúlò. Ó kọ́lé kan tẹ́nìkan ò kọ́rọ̀ ẹ̀rí fẹ́ bí, kò wúlò. Irun nì náà òun ní gbòǹgbò ẹ̀sìn, Imadudeen, òun gángan lòpó ẹ̀sìn.
Òun ló pó. Èmi máa ń sọ fáwọn àwọn èèyàn pé gbogbo ẹ̀sìn tó kù tá à ń ṣe lẹ́yìn tẹ́ ń sìn, tẹ́ fìrúnlẹ̀, tẹ́ ń lọ, ẹ̀ ń dára yín láàmú ni.
Ẹ̀ ń dára yín láàmú ni.
Àwọn ẹ̀sìn tó sì nídìí wàhálà ni.
Allahu Akbar.
Òun ẹ̀sìn tó nídìí wàhálà ni. Bọ̀wá Islam ní sí ó wọ mọ́sáàsì, ìrun ó wọ mọ́sáàsì, ó ṣàlùwàlá, ó kírun, ó jáde.
Allahu Akbar.
Ìmáàmù ò fẹ́ béèrè kankan lọ́dọ̀ ẹ̀, dàdá ni ò béèrè kankan, ẹnìkan ò béèrè kankan lọ́dọ̀ ẹ̀.
Allahu Akbar.
Wọlé kó ṣàlùwàlá kó kírun.
Náà ni.
Wá wo àwọn ẹ̀sìn míì, bọ̀wá ń lọ ilé ẹ, ó fẹ́ lọ pa ẹran fún kinní kan, ó rẹ ẹran, ó mú dání, àwọn bàbá dọ̀núgbó, ó ní tó mú dání tó mú lọ bẹ̀.
Àwọn dọ̀núgbó. La ilaha illallah.
Wàláhì.
Ọ̀fẹ́ là ń kírun mí.
Ìmáàmù, mo rí ọkọ pẹ̀lú ìyàwó kan, wọ́n ń jà ńjọ́ kan.
Naam.
Wàláhì, àwọn méjèèjì ṣọ́ọ̀ṣì ni wọ́n máa ń lọ.
La ilaha illallah.
Lọ́ba adijọ́ náà lọ́kọ́ ń sọ fún ìyàwó ẹ̀ pé látẹnu òní lọ, òun ò fẹ́ lọ ṣọ́ọ̀ṣì mọ́. Ni àwọn sọ pé kí ló dé tí kò ní lọ? Ó ní wàhálà ti pọ̀ ní ṣọ́ọ̀ṣì, pé gbogbo ọ̀sẹ̀ kọ̀ọ̀kan mọ́dáwò mọ́dáwò mọ́dáwò, àwọn san owó zaka wọ́n sọ ọ̀sẹ̀ kọ̀ọ̀kan ó gbọ́dọ̀ sanwó.
tí wọ́n La ilaha illallah.
Ni wọ́n sọ fún ìyàwó ẹ̀ pé òun ò lọ ṣọ́ọ̀ṣì mọ́ lòun sọ. Níyàwó náà sọ pé òun ò lọ.
La ilaha.
Lọ́kọ wa ń sọ fún pé mo ní ìfẹ́ lọ, ló fẹ́ lọ, ṣé o mọ̀ pé tá a bá jọ lọ tẹ́lẹ̀, èmi ni mo máa ń sanwó ẹ̀.
A jẹ́ pé owó ló bẹ̀rẹ̀ sí ní san títí.
Nísìnyí tó bá mọ̀ pé o fẹ́ lọ lẹ́yìn kíkọ̀ tí mo ti kọ̀ yìí, ìwọ náà lọ́mọ sanwó rẹ̀ fún rẹ̀.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ. Tó ẹ̀sìn wo ni jọ́ mẹ́jọ mẹ́jọ wọn a fẹ́ débẹ̀ kí wọ́n bí wá ń pé báwo lẹ ṣe ṣe sínú ọ̀sẹ̀, ṣe tà bẹ́ẹ̀ tà.
Owó náà fẹ́ gbà.
Ẹ wá wo mọ́sálásí tó bá débẹ̀, bómi kò ṣàlọ́ alákò kírun ni.
La ilaha Dáadáa.
Ẹnìkan ò dẹ́ láàmú. Látọ́ wá ń rí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tó já sí pé ẹ̀sìn tó rọrùn yìí, wọ́n kó díẹ̀, wọ́n lọ díẹ̀ sí wàhálà, Wọ́n lọ wá wa kú wa kiri.
Wọ́n tún lọ wá wa kú wa. La ilaha Ẹ gbọ́ ni Sheikh mi, ẹni bá kọ ẹ̀sìn sílẹ̀ yóò ṣẹ̀sín.
Kọ́lọ́run bá wa dá wọn, kó dá wọn lọ́kàn padà. Bẹ́ẹ̀ ni, yóò ṣẹ̀sín.
Ẹ̀rí àfáwà kan ló dá wákà.
Ẹni tó bá lóhùn ò sí lọ́hùn, ẹgbẹ̀rún òòṣà òní tó sìn.
Ẹ̀rí àfáà náà dá wákà pé ẹni bá kọ ẹ̀sìn yóò ṣẹ̀sín o, bọ́jọ́ bá pé.
La ilaha illallah. Bẹ́ẹ̀ ni.
Ẹni bá kọ ẹ̀sìn yóò ṣẹ̀sín Nítorí ká máa ṣẹ̀sín, ẹ jẹ́ àmúra ṣẹ̀sín.
bọ́jọ́ bá pé.
Ẹni bá kọ ẹ̀sìn yóò ṣẹ̀sín
bọ́jọ́ bá pé.
Ọlọ́mọ Àmín, àmín.
Ọlọ́mọ ṣe wá lẹ́lẹ́sìn. Ọlọ́mọ jẹ́ àṣẹ̀sín.
A kí gbogbo ọmọ ìyá wa nílé láwa tí Ọlọ́run ní ká láǹfààní àti máa gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ wa àtọjọ́ tèmi ládàá tí mẹ́mẹ́, Ọlọ́run ò ní jẹ́ kó fo ẹnì kọ̀ọ̀kan wa dá. Níwọ̀n bá ìṣẹ́jú díẹ̀ tí ó kún wájú wa, á mẹ́nu bà irun kan tá à ń pè ní alwitr, sọláàtúlù wítìrì, tí ń jẹ́ irun ọ̀kan yòókù tí a fi máa ń gbẹ̀yìn àwọn mọ́tínà mọ́tínà tá nàbì ní ẹni Irun òru náfìlà tá a máa yàn.
Tánàbí ní ká ṣe, bẹ́ẹ̀ ni.
Àfáà mi, kí ni ẹ fún wa lálàyé ẹ à bí Ọlọ́run bá ní kí ìtumọ̀ ẹ wá tòsí, ẹ jẹ́ ká mọ̀ tí ń jẹ́ àlùwẹ́tìrì, kémi náà kí n tó tún fi kún.
Kẹ́ ẹ fi kún.
Naam.
Irun tá ń pè ní wítìrì, ó tẹ̀ yẹ ká sọ̀rọ̀ lórí irun náà, torí pé máa ń mú fàǹfà tó pọ̀ dání lọ́dọ̀ àwọn èèyàn ẹ̀rí, nítorí pé kálukú ti mọ̀ pé irun wítìrì òun ni irun tí a fi máa ń tilẹ̀kùn náfìlà.
Naam. Naam. Allahu Naam. Àwọn náfìlà tá a yàn.
Tá a yàn, a bá ti gbé, tá a ti kí gbogbo òrun, tá a wá yan náfìlà, a ṣe ṣáfùyìn, a wá ṣe wítìrì, a fi tì í. Ó mọ̀ wá ń jọ lójú gbogbo àwọn èèyàn pé béèyàn bá ti ṣe sọ̀látùl wítìrì, kò tún gbọ́dọ̀ kírun kan mọ́.
Allahu Akbar.
Yàní kò tún gbọ́dọ̀ yan náfìlà mọ́.
Náfìlà mọ́.
Àwọn èèyàn máa ń sọ bẹ́ẹ̀, tá a máa ń sọ fún wọn pé kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀.
Béèyàn bá ṣe, ọba ti kí wítìrì, ó kí ní ẹ̀yìn ìmáàmù ní mọ́sálásí ni, àbí ìwọ náà lọ dá nǹkan kí fún rẹ ní mọ́sálásí ni, èyí ò dí ẹ lọ́wọ́ pé Kọ́ ọ mọ́ ìyàn náfìlà mọ́ nígbà tó bá délé, nígbà tó bá wù ẹ́ pé kó jí lóru. Wítìrì tó kíìnì kò dí ẹ lọ́wọ́ pé kó má jí lóru mọ́. Nǹkan ẹyọ kan tó ò ní ṣe nígbà tó bá jí lóru, òun ni pé o ò ní kí wítìrì míì mọ́. Èèyàn yìí kí wítìrì lẹ́ẹ̀mejì ní òru kan. Wítìrì ẹyọ kan òun náà lèèyàn máa ń kí. Àmọ́ tó o bá kí ọláǹfààní, ànábì ti sọ wípé sọ̀látù layl mathna mathna, irun òru méjì méjì ni. Bọ́bá wa délé lóru tó fẹ́ yan náfìlà, ó mọ̀ pé irun méjì méjì òun ló fẹ́ máa kí, ló fẹ́ máa sálámà títí yóò fi parí ìwọ̀nba tọ́lọ́run bá ní kó yàn.
Masha Allah.
Wítìrì ni òun ló ní kí mọ́. Ló fà sọ àbí ta fi mọ́ rí àwọn míì tí yóò kírun ní ibì kan, ó ti kí àwọn míì wà nísìnyí, gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan pé àsìkò tá a wà yìí, àsìkò tí àwọn àfà wọ́n ń sáré Àrí àfà mi ó níbi títẹ̀ ń káṣá méjì, bẹ́ẹ̀ ni, lóru kan.
Àfà pọ̀ nígboro. Òun nìkan.
Òun nìkan à yóò sáré, ó ti programme àwọn tí bí ó ti fún wọn láago tí wọ́n bó ṣe ń kó wàhálà bá rẹ̀, ó ti programme àwọn tí bí ó ti fún wọn láago tí wọ́n, àwọn tí bí náà, àwọn náà mọ retí ẹ̀ láago tó fáwọn náà pé ìmáàmù fẹ́ dé. Tó bá parí ìrun tọ̀hún, ẹ̀rì ìmáàmù fẹ́ dé.
La ilaha illallah.
Àwọn èèyàn máa ń sọ pé ó ti lọ kírun fún Ọlọ́run, kò ní kírun fún wọn bí ẹ tó bá rọ̀ Ọlọ́run ó lè kí. Bó bá ti kí wítìrì fún Ọlọ́run,
kò gbọ́dọ̀ akími
kò tún gbọ́dọ̀ á kí wítìrì mi fún wọn bí báyìí mọ́.
Subhanallah.
Torí ààrẹ lómi tí ń kí wítìrì méjì nínú àwọn ìmáàmù. Bẹ́ẹ̀ ni yóò parí gbogbo òun lọ́run, yóò kí wítìrì fún wọn, yóò tún padà wá bí. Kódà òmíì kò ní sọ fún wọn pé ẹ ti kí ìṣá yìí kí n tó dé o. Tó bá dé, òun náà ni ó ti kí ìṣá yìí fáwọn tọ̀hún. Tó bá dé, òun náà ni ó tún wá bẹ̀rẹ̀ ìṣá yìí bí ó kí ṣáfù wítìrì lọ́hùn, yóò tún padà wá bí, yóò tún wá gbé láti ìṣá yìí títí fi yóò tún wá kí ṣáfù wítìrì fún wọn.
Ládàá náà ló fẹ́ fi gbà ní.
Ṣé ládàá kọ́? Ládàá ni, ládàá ni.
Ọlọ́run máa ń ṣe àlékún.
Kò ṣe ń torí ládàá, torí ládàá ni. Ní tí ẹ bá rí sọ sí agbègbè ọ̀rọ̀ ni àtàwọn tí ẹ bá fi kún.
Subhanallah. Tó ẹ̀yọ́ bá mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, bí wọ́n ṣe ní ká ṣẹ̀sìn láàṣẹ o láfìrí ládàá ẹ̀. Ẹ̀ sì ṣe ń téèyàn máa ń rọ láti rí ọwọ́ ara ẹ̀ wá. Ẹni Ọlọ́run fi ẹ̀sìn rán náà lànà Muhammad Ibo bá ṣe ní àṣẹ ẹ̀rí, ó ní sallu kama ra'aytumuni usalli.
Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ mi ànábì lérí irun tí mò ń kí, bí mo bá ṣe ń kí ni ẹ kí, eré bẹ́ẹ̀ náà ló dáa jù. Èmi ń gbọ́ ká ànábì ó súré kí ìṣáyè àti aṣámúbì kan kó tó kó ládùúgbò rẹ kó tó lọ kí mo bẹ ajẹ́ pé wọ́n tó ń ṣe yìí ni ó tó wù ẹ lọ tó wọ́n náà fúnra ẹ ló dá yìí nílẹ̀ náà. Nípa wítìrì, ìgbà táwọn onímọ̀ fẹ́ jẹ́ ká mọ ìdájọ́ wítìrì fún wọn, bàbá àti ìyá tó yìí yaná fìlà ṣáfì wítìrì wá gbọ́ dáadáa. Ìdájọ́ wítìrì nú ẹ̀sìn, wọ́n jẹ́ kó yà pé sunnatun muakkadatun, sunna nabi tá nabi kan ó kàn ní yẹ ní kókó pé kókó ni a gbọ́dọ̀ fi ṣeré. Inda jumhur ulama, ogunlọ́gọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ ìbẹ́ni ni wọ́n fi ẹnu kò sí. Kódà wa minal fuqaha man awjabaha, àárínú àwọn àfáàmì wẹ́wá martaba ẹ ti kó lérí sunnatu muakada, ó ti bọ́ sí wájibu. Àwọn ẹlòmíì ti tún fẹ́ sọ́dọ̀ ara yànyányá. Àwọn eléyìí nìna lérí bá ṣe kí ló sì fà á lérí pé wọ́n rí pé ànábì bó ti wù kó jẹ́ wítìrì kì í já lọ́wọ́ ànábì, èèwọ̀ ni.
Sallallahu alayhi wa sallam.
Kí ló wá fà á nísìnyí táàrí nu wa tí ò ní máa yan náfìlà ṣáfì àti wítìrì tó yẹn pa bá ti kí ìṣá ìbáyìí à ń gbé fò nìyẹn? Ẹ dákun, kò dáa. Ẹ já lọ lákìísí ẹ, ẹ já kọ sílẹ̀ pé wítìrì yìí ṣe tí a máa ń rá láre. Ẹ̀rì hadisa Ànábì wa Muhammad kan, Ó ní alwitru hakun ala kulli muslimin, káyàn náfìlà wítìrì yìí ọ̀ranyàn ló jẹ́ lérí gbogbo ọmọ mùsùlùmí yányá.
Sallallahu alayhi wa sallam.
Ó wá ní faman sha'a awtara bisab'in, ẹni tó bá wù ú ó lè fi náfìlà méje fi ṣe wítìrì tiẹ̀. Wa man sha'a awtara bi khamsin, bó bá sì tún wẹ̀lú míì ó lè fi irun náfìlà márùn-ún ni ó máa dúró ń do pé ó jẹ́ wítìrì fún un. Wa man sha'a bi thalath, ẹni tó bá sì wú ó lè jẹ́ mẹ́ta ni ó fi ṣe wítìrì tiẹ̀. Wa man sha'a awtara bi wahidatin, ẹni tó bá sì wù ó lè jẹ́ ẹyọ kan náà ni. Ẹ rí i pé gbogbo nta ànábì ká yìí ó jẹ́ àwọn nǹkan téèyàn ìpín sí méjì lọ́gbọ̀ọ́gba.
Ẹ̀rí ó gbé láti rí méje, márùn-ún, mẹ́ta, ẹyọ̀kan nìyẹn lè fi Wítìrì.
ṣe wítìrì.
Torí náà má máa fi wítìrì fi ṣeré mọ́, àyè fi ṣeré, èèwọ̀ ni. Anabi wa Muhammad tó wá ń sọnù hadith mi, faqad amara nabi yubiha, anabi pàṣẹ pé ẹ má fi wítìrì fi jáfara, ẹ má fi ṣeré. Nínú ẹgbẹ́ wa ọ̀rọ̀ anabi tí mùsùlùmí gbà wá láti ọ̀dọ̀ Abu Sa'id radiyallahu anhu, ó ní dájúdájú anabi Ọlọ́run, èyàn anabi wa Muhammad ó sọ báyìí pé àwòtírù qabla an tusbihu, kẹ́ tó jí lásùbà, kẹ́ tó kírun àsùbà, ẹ gbìyànjú kẹ́ rí pé ẹ kírun wítìrì, ẹ kírun wítìrì, ẹ kírun wítìrì.
sallallahu alaihi wasallam,
Nínú ẹgbàá wa ọ̀rọ̀ ànábì mi láti ọ̀dọ̀ Ali radiyallahu anhu, òun náà jẹ́ oyè pé ànábì ní yá ahlal Qur'an àwòtírù fa inna Allaha witrun yuhibbul witra sallallahu alaihi wasallam.
sallallahu alaihi wasallam, Wasallam.
Tó ẹ̀yin Ọlọ́run, gbogbo ẹ̀yin ìjọ tọ́lọ́run fi alukurani kẹ́ tẹ́ ẹ jẹ́ ọmọlẹ́yìn àná Muhammad, ẹ dákun, ẹ máa gbìyànjú kẹ́ ẹ máa Ṣe wítìrí, náfìlà wítìrì, ẹ má jẹ́ ó já, ẹ má yọ kó nu ẹrù yín, ẹ máa ka wítìrì kíkí, ẹ máa kà á kún, torí Ọlọ́run ọba àlekè ọlá tẹ́ ẹ ní tẹ́ ẹ rí ní wítìrún, ọba kan ṣoṣo ni, yuhibbul witra, ó sì fẹ́ràn kí a kí wítìrì, tí ń túmọ̀ sí pé ìrun tá kì í pé méjì, àdákìlóhun nìkan ṣoṣo ni, òǹkà tí ò ṣe pín sí.
ṣe wítìrì. Wítìrún.
Ọlọ́run fẹ́ràn gbogbo nǹkan tó jẹ́ nǹkan ọ̀kọ̀ọ̀kan ọ̀kọ̀ọ̀kan, àbí mẹ́ta, àbí márùn, àbí méje, àbí mẹ́sàn-án, bí ibà tí ń ṣe òǹkà tó ṣe pín sí méjì, Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀. Àwọn àfa wa rí àfa ọ̀rọ̀ lànàbì sọ̀kalẹ̀ yìí, ara àwọn àfa tí wọ́n ti kọ̀mọ̀ntà lérí ẹ̀, àfa wa Ahmad, Imam Ahmad, òun tiẹ̀ wí inú ọ̀rọ̀ tiẹ̀ pé man tarakal witra amdan, ẹni tó bá mọ̀ọ́mọ̀ tó fi ìrun wítìrì, náfìlà wítìrì lẹ̀ lẹ́gbà tó kí ìṣáì, tó wù ó mọ̀ọ́mọ̀ fi lẹ̀ tí kìí ṣe pé ó ní ìdíwọ́ kan, irú ẹni bẹ́ẹ̀ nu sáfù olótòsí, ó ní fọwọ́ rajulun su'un, ó ní ẹ má wàá jìnnà.
Ẹni bí ni.
Kílẹ̀ pé Èèyàn bú ayé àti tàlkìámà nírú ẹni bẹ́ẹ̀, èèyàn kéèyàn, èèyàn rádaràda.
ẹni bí. èèyàn kéèyàn,
Ọlọ́run fún ẹ lálàáfíà, ọkí ìṣá ìtàn, ó wà lè fi wítìrì fi kún.
La ilaha
Ẹni bá máa mọ̀ pàtì, ó ní ẹ má wọ̀ ń tọ̀ òun ní jìnnà bẹ́ẹ̀ bá wà àwọn èèyàn bí ayé, ara ẹ̀ ló wà. Wala yanbaghi an tuqbala lahu shahada. Kódà àbá àmà ní kò tiẹ̀ yẹ ká máa ní mùsùlùmí tí ń ṣe Shahada pé la ilaha illallah Muhammadu rasul, irú ẹni bẹ́ẹ̀ ṣe mùsùlùmí ní wíìnì.
Jíjẹ́rìí. Àbí ká pè pé àwọn wá mùsùlùmí tó fẹ́ jẹ́rìí.
Tí wàá jẹ́rìí ọ̀rọ̀ kan kò Ẹ má pè sí di ọ̀rọ̀ ẹ̀rí jíjẹ́.
Ẹ má pè jẹ́rìí. Ẹ má pè jẹ́rìí.
Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, èyí tá a gbọ́ lónìí yìí, Ọlọ́run mọ́sẹ̀ jẹ́ kí ó ṣe wá láǹfààní.
Àmín, bàbá.
Gbogbo ẹ̀yin ọmọ ya mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, a kú iṣẹ́ ládàá, a kú ọ̀rọ̀ ẹ̀sìn. Ọba mi sàtí àti oní abáadé bíi tá a bá dé yìí, ètò kùn wájú wa, Ọlọ́run ó jẹ́ ó rọrùn, a ní fi dárò ara wa o.
Àmín, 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 àmín.
Ọlọ́lá ilaha illallah, ọlá àjẹ́ kan ṣe ti rọ Ọlọ́run àfàwà ẹ.
Tí ẹ ṣeun, bàbá imam.
Naam.
Àlàyé tí ẹ ṣe lálàyé tí ó kún lérí wítìrì, ó jẹ́ káwọn èèyàn mọ irú ipò tí ń bẹ Ẹni tí ó sì ṣe òun náà mọ irú ipò tóun náà tún ń bẹ.
fún wítìrì. Masha Allah.
Kọ́lọ́hun mọ́ ṣe wá lẹ́ni bí.
Àmín, àmín.
Kọ́lọ́hun ṣe wá lẹ́ni tí ó mọ̀ ṣe wítìrì.
Ya Rabb, àmín.
Mo kàn fẹ́ tún àlàyé kan ṣe níbi ọ̀rọ̀ tí ẹ sọ pé Ànábì wa Muhammad nínú àdìsí tẹ kà pé ìmọ̀ ń ṣe wítìrì, ó gbé lérí márùn-ún, ó gbé lérí méje, ó ní mẹ́sàn-án àti mẹ́ta àtẹyọkan.
Naam. sallallahu alayhi wa sallam
Ibẹ̀ yẹn yóò fẹ́ rújú sáwọn èèyàn díẹ̀. Ibẹ̀ yẹn ni mo fẹ́ Tàmálẹ̀ díẹ̀ sí kó lè yé àwọn èèyàn.
tàmálẹ̀ sí.
Tí a bá sọ wípé Ànábì sọ wípé alákọ̀ọ́kọ́, àwọn àfáà kọ̀ fún wa pé wítìrí, ìrun ṣáfù wítìrí a gbọ́dọ̀ kí lérí ọ̀nà tí a ń gbà kí magrib.
Bẹ́ẹ̀ni.
Torí pé magrib mẹ́ta ni.
Bẹ́ẹ̀ni.
Ìwọ tó bá fẹ́ kírun magrib mẹ́ta, ṣé o mọ̀ pé ìrun magrib nísìnyí
sálámà kan la sì máa fi ń sálámà magribi.
Ẹ̀hẹ́n, ṣé o mọ̀ pé ìrun magrib nísìnyí sálámà ẹyọ kan ni? O gbọ́dọ̀ wá sálámà ẹyọ kan, àmọ́ ìjókòó méjì ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí, ìjókòó méjì ni.
Yìí ni.
Ìjókòó méjì ni ó jẹ́ kí ìrun wítìrì tó fẹ́ kí ní mẹ́ta mẹ́ta tó fẹ́ kí ni, ó jẹ́ kí ó yàtọ̀ sí ti magrib.
Magrib.
Táwọn bí bá sọ pé o lè kí ní mẹ́ta, ajá sí pé mẹ́ta tiẹ̀ tó fẹ́ kí ni, Ìjókòó ẹyọ kan náà ni yóò wà nínú ẹ̀.
Kí ní mẹ́ta.
Ó kí rákà àkọ́kọ́, ó kí èkejì, ó ní jókòó, ó dìde, ó kí ẹ̀kẹta, ó wá ṣe àtáyá, ó ṣe sọ̀látù Ibrahimiya, ó wá sálámà.
Ni ó fi yàtọ̀ Magrib.
Ni ó fi yàtọ̀ sí mọ́gíríbì. Ṣé wọ́n pé mọ́gíríbì ní sí ó kí rákà méjì, ó jókòó, ó ṣàtáyá, ó dìde, ó kí rákà ẹyọ kan fi kún, ó jókòó, ó ṣe àtáyá, ó ṣe sọ̀látù Ibrahimiya. Àmọ́ tí wítìrí oní mẹ́ta pọ̀ tí àfa ṣàlàyé fún wa nísìnyí, òun ni wípé ó kí pẹ̀lú ìjókòó ẹyọ kan àti sálámà ẹyọ kan. Ìjókòó náà gbọ́dọ̀ pé méjì. Tó bá pé méjì, ó ti farajọ mọ́gíríbì nìní. Àwọn àfa oníṣẹ̀ríà Wọ́n sì kọ́.
wọ́n sì kọ́.
Àkọ́kọ́ nìní. Ẹlẹ́kejì, ànábì kíní márùn-ún. Ẹ̀rí ìdí tí wọ́n fi ń sọ fún wa pé ànábì kíní márùn-ún, ó kíní méje, ó kíní mẹ́sàn-án, ìdí nì òun ni wípé ẹ má kí ìrun náfìlà mẹ́rin pọ̀ kẹ́ fún ní sálámà ẹyọ kan. Ẹ má kírun náfìlà mẹ́rin pọ̀, méjì méjì lèyàn máa ń kí náfìlà. Ọba rákà méjì, ó sálámà lérí méjì, ó tún kí méjì, ó sálámà. Àmọ́ tó bá fẹ́ wá kí ṣáfù ìwítìrì, tó bá fẹ́ ṣe é ní márùn pọ̀, ajá sí pé gbogbo rákà márààrún náà ìjókòó ẹyọ kan òun ló fẹ́ fi gbé. Tó bá ti gbé rákà àkọ́kọ́, ó kí èkejì, ò ní jókòó, ó kí ẹ̀kẹta, ò ní jókòó, ó kí ẹ̀kẹrin, ò ní jókòó, ó kí ẹlẹ́kàárún ló wá jókòó. Bàbá wa jókòó, ó ṣe àtáyá, ó ṣe sàlátù Ibrahimiya, ó wá sálámà, ó ṣe wítìrì onímọ̀rún nìní.
Masha Allah.
Ó ṣe onímẹ́ta, ó pàápọ̀ lórí ìjókòó kan, ó ṣe onímọ̀rún, ó pàápọ̀ lórí ìjókòó kan, ó ṣe oníméje náà, ó pàápọ̀ lórí ìjókòó ẹyọ kan, onímẹ́sàn-án, ó ṣe òun náà, ó pàápọ̀ lórí ìjókòó ẹyọ kan, ó sálámà. Ló bá ṣe gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad gẹ́gẹ́ bí ó ṣe sọ, bó ṣe gbé wá náà ló ṣe.
Sallallahu alaihi wasallam. Bó ṣe gbé wá.
Kó máa yọ wá di nǹkan kan tí àwọn èèyàn ó gbọ́ tí kò ní yé wọn dáadáa náà la fi ní kí a ṣe àlàyé kí ó lè yé wa.
Jami'a jazakallahu Kó lè yé wa,
Nítorí wíwá bí ta wá bí, nítorí ká lè ṣàlàyé kó yé wa ni, ká lè ṣẹ̀sìn alàbàṣírọ̀, ká ṣe é lórí ìmọ́lẹ̀, ká má ṣe é nínú òkùnkùn, kí Ọlọ́run kí ó má ṣe ìgbà fún wa, ká gbìyànjú ká máa kí ìrun wítìrì.
yẹ,
Èyí tó tẹ wá ṣe kókó náà ni wáàsí tí àfáà tún ṣe lérí àwa àfáà onímọ̀. Ànábì ní ya ahlal Qur'an àwòtírù.
Àwòtírù.
Bóyá ó rí pé àwa náà àìyàn náfìlà ni.
Fa inna Allaha witrun yuhibbul witra.
Bóyá àwa náà, ànábì rí pé àwa tá a gbé Kùránì dání, àwa náà ò mọ yan náfìlà déédéé.
Lànàbì fi wí bẹ́ẹ̀.
Lànà ìfìwé ló tún fi dárúkọ tiwa, ó sọ ti gbogbo jẹ̀mọ́, ó tún wá dárúkọ tàwa tá a gbé Kùránì, ẹ̀yin àfáà alálùkùránì.
Ẹ̀yin àfáà alálùkùránì.
Bẹ́ẹ̀ sì ni tí àfáà fi ń di ntí fi tí mú yàn súnmọ́ Ọlọ́run, wítìrì jọ kan náà torí pé ẹ sọ ẹ ní inna Allaha witrun wa yuhibbul witra.
Allah, Allah. Wa yuhibbul Allahu akbar.
Ọlọ́run ọba òun gan fún rẹ̀ aṣọ ni, ó sì fẹ́ràn aṣọ. Ànábì wa ń fẹ́ káwa alálùkùránì ká máa ṣe wítìrí, ṣe ká máa ṣe wítìrí, torí pé ó pọ̀ nú àfáà náà pàápàá tí ì ṣe tí ì jí lóru yan náfìlà.
Allah. Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀ nú àfáà náà tó ń pé tóun náà bá ti sùn lóru báyìí, oorun ní ẹ̀ta, gẹ́gẹ́ bí àwọn bàbá wa ní Markaz, yóò ní wọ́n ní sùn bí ẹ̀ta.
Oorun ni ẹ̀ta ní ẹ̀ta.
Bóyá òun lànàbìrí sọ pé a ó ti rúyà alal Quran.
Ẹ yé sùn.
Ẹ yé sùn, ẹ̀yin náà mọ̀ jí lóru, kí lẹ fẹ́ fi lọ́lá lórí àwọn èèyàn?
Ya Rab, Allahu Akbar.
Ẹ̀yin náà ṣàdúrà fáwọn èèyàn, Ọlọ́run ó gbàdúrà wọn.
Náà ni.
Àwọn nǹkan wọn ni tánàbì tí ó fi tọ́lọ́run fi fún ànábì lọ́lá tó fi fún nípò.
Sallallahu alaihi wasallam.
Káwa àfáà náà pàápàá ká dì mọ́, káwa náà lò ó.
Ká lò ó.
Ẹ̀yin tá a bá ń lo àwọn nǹkan ni, àwa náà ó dẹni ìsúnmọ́ lọ́dọ̀ Ọlọ́run.
Masha Allah.
Á tẹ̀ bọ́nu pé ká máa lọ ganu sí gbogbo ibi tí wọ́n bá ti pè wá, á bọ́nu eléyẹn tá a máa sáré àní yé ganu kiri.
Àní yé ganu kiri mọ́. Allahu Akbar.
Bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ òde lónìí nísìnyí, ibi tí wọ́n ti pè àfáà àti ibi tí wọ́n ti pè, gbogbo bẹ̀ láti mọ rí wọn. Àmọ́ tí wọn náà bá ń bẹ lọ́hùn, tó ń yaná fílà, tó ń ṣàdúrà, Lọ́dọ̀ ẹ.
Tẹ̀sìn jẹ́sìn lọ́dọ̀ ẹ. Allahu Akbar.
Wàláhì làzim, ó ní lọ bí tí wọ́n ti pè é.
Allahu Akbar.
Ó jókòó lórí Ọlọ́run, orí Ọlọ́run yóò máa bá ẹ níbi tó bá wà.
Yóò máa wá wá. Subhanallah.
Àwọn àfáà náà ká gbìyànjú ní tá à ń pè àwọn èèyàn sí, káwa náà ká lò ó, ká máa ṣe.
Ká náà lò ó. Allahu Akbar.
Ọ̀pọ̀lọpọ̀ àfáà mi náà ń wọ mọ́sálásí kò yan náfìlà. Àwọn èèyàn rí pé àfáà wọ mọ́sálásí kò yan náfìlà.
Allahu Akbar. Kì í yan náfìlà.
Bẹ́ẹ̀ sì ni ká mọ̀ pé àwòkọ́ṣe la gbọ́dọ̀ jẹ́ fún dáwà tá à ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ dáwà tí ń kùnà látara wa ló pọ̀ jù. Torí pé gbogbo ohun tá à ń sọ fáwọn èèyàn, àwọn èèyàn ń wo pé ǹjẹ́ àwa náà tá à ń sọ, ǹjẹ́ à ń ṣe?
Subhanallah.
Wàláì, àwọn èèyàn ń wo gbogbo ohun táfà bá sọ fún yàn, ló fi já sí pé a gbọ́dọ̀ mọ́ pèèyàn sẹ́sìn, Pẹ̀lú ìwà wa ṣáájú kí ọ̀rọ̀ ẹnu wa kó tó pè wọ́n, Kó tó di tọlọ́rọ̀ dé.
tọlọ́rọ̀ dé.
A gbọ́dọ̀ wo àwòkọ́ṣe ẹgbẹ́ Anabi Muhammad, laqad kana lakum fi rasulillahi
uswatun hasana.
Ẹ wá sọ pé al-ulama warathatul anbiya. Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀, kana lakum fil ulama uswatun hasana. Àwọn àwòkọ́ṣe gbọ́dọ̀ wà lára àwọn àfáà táwa jẹ̀mọ́ náà pàápàá tá a máa wò kọ́ṣe. Báfa ọba máa lo gbogbo àwọn nǹkan wọ̀nyí káwọn èèyàn máa rí pé àfáà ń lò, báwo làwọn náà bá àwọn jẹ̀mọ́ wa, báwo ni wọ́n ti mọ wò wá tí wọ́n mọ kọ́ṣe. Báwa náà bá wọ mọ́ṣáláṣí ká yan náfìlà, ká yan náfìlà, ká má kanjú. Àwa náà pápá ń kanjú, à ń sáré ayé. Àwa là ń sọ fáwọn èèyàn pé gbogbo ayé yìí ibo là ń kó lọ, àwa náà la tó wá ń kó, à ń wà mọ́yà. Kọ́lọ́hún kí kó ṣàánú wa. Èyí tí a wí, kọ́lọ́hún kí ó fa àlùbáríkà sí. Gbogbo èyí tí àwọn tí ń kọjá ń bí náà tí wọ́n ń wí, kọ́lọ́hún kí ó fa àlùbáríkà sí, kọ́lọ́hún kó ṣe é níṣẹ́ tí ó wúlò lára àwọn tá à ń ṣe fún, kó wúlò lára tiwa náà, kó wúlò lára àwọn tá à ń ṣe fún náà láfi jèrè ẹ̀ láyé. Bá dijọ́ gbẹ̀ndẹ̀ alikiyama á jèrè ẹ̀. Àwẹ̀ wa tí à ń gbà yìí, kọ́lọ́hún má ṣe láwẹ̀ ìnira fún wa. N ta fẹ́ ni kọ́lọ́hún jẹ́ àfimọ́ gbàwẹ̀ náà, èyí tá àfimọ́ jẹ́ sáré, kọ́lọ́hún jẹ́ kó bá rọrùn dé. Ìṣúnú wa, Ọlọ́run jẹ́ ó bá rọrùn dé. Ọlá ìpé méjì Ọlọ́run. Gbogbo iṣẹ́ tá wa ń ṣe ń bẹ̀, à ń ṣe o, èyí tó jà jù ń bẹ̀ òun náà ni pé kọ́lọ́hún kó gbà lọ́dọ̀ wa. Pé àwọn ànábì Ọlọ́run, àwọn ẹni Ọlọ́run, bí wọ́n bá ṣiṣẹ́ bù ṣe wọ́n ní Rabbana taqabbal minna. Torí tá a bá ṣe tọ́lọ́run ò bá gbà, kò ní ìmọ̀. Wàláhì kò láǹfààní mọ́. Ká ṣe kọ́lọ́hún gbà òun ló dáa jù. Gbogbo ohun tá à ń ṣe, kọ́lọ́hún mọ́ṣẹ́ ṣe látẹ̀wọ́gbà fún wa. Ọlá ìpé méjì Ọlọ́run. Bóyá tí àwọn bàbá wa bá tún ní àfikún kó tó di pé.
Rárá, ẹ ti kó lákòótán. Àdúrà mi ni pé ìta wílò ní Ọlọ́run má ṣe ní ọkàn yòókù fún wa.
Àmín, àmín, àmín.
Kọ́lọ́run ṣe wá lẹ́ni tí a lè rí iṣẹ́ Ọlọ́run jẹ́ pẹ́.
Àmín.
Kọ́lọ́run má wàá ṣe wá ní àtùpà tá a máa mọ́lẹ̀ fọmọ aráyé, tí ìdí tiwa náà yóò wá ṣókùnkùn.
tí
Òun ni wá sí gan tẹ́ ṣe bá a ti ń pe àwọn èèyàn sí díẹ̀ sìn, kọ́lọ́run jẹ́ káà náà lè máa ṣe. Ọlọ́run yóò bá ń gba àdúrà náà bẹ́ẹ̀ ṣe ṣe.
Àmín, àmín.
Lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, gbogbo ẹ̀yin máa yá mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, nílé lóko àti ní gbogbo ibi tá a wà, tá a jọ ń gbóhùn ara wa, tá à ń fojú gan ní ara wa, èyí tá a gbọ́ lónìí, Ọlọ́run ó jẹ́ ó ṣe wá láǹfààní.
Àmín, àmín.
Oríire tí ń bẹ ńbẹ̀, Ọlọ́run ó jẹ́ á ṣe. Afẹ́ sọdún, afẹ́ sọdún, Ọlọ́run má ṣe wá lẹ́ni ẹni àwa tí ń gbà tí ọdún náà fi dé.
Àmín.
Bàbá rí ọdún àwẹ̀ yìí ṣe, Ọlọ́run wá jẹ́ á ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lókè. Ọlọ́lá ilaha illallah. Allahumma ya sami al-aswat wa ya sabiqal fawt wa ya kasi al-izami lahman ba'da al-maut, la tada lana dhanban illa ghafarta, wala hamman illa farajta, wala su'an illa azalta, wala hajatan min hawaij ad-dunya wala akhirati illa a'antana ala qada'iha bil yusri ma'al maghfirah برحمتك يا أرحم الراحمين يا رب العالمين. وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. حياكم الله. سلامة الله.
وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام، مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي، وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام، مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان.